Algebra today. Ọmọ mùsùlùmí ni, Alukur'an náà dẹ̀ ló wòye sí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Father of algebra, ọmọ mùsùlùmí ni àbí Islam ni?
Bẹ́ẹ̀ni. Islam ni.
Ok, nínú mathematics general àti algebra, èwo la gbà?
Fallacy tiẹ̀ làáfàá yẹn sọ ń sìn fallacy.
Fallacy kọ́, you can make your
So àfa Alimafra, ẹ káàbọ̀. Ẹ bá wa sọ dáadáa márùn tí Muhammadu gbélé ayé ṣe, márùn tá a lè rí pẹ̀lẹ́ rí.
Mi ò ń ṣàjòjì sí platform yìí na àwálẹ̀. Tó bá jẹ́ ẹ̀kan ṣo iná tánà Muhammad sallallahu alayhi wa sallam tánà bí rí ṣe, òun ni wípé kó tó di pé kọ́bílà bíi sátì kí wọ́n tó gbé dìde ńlẹ̀, wọ́n máa ń render àwọn obìnrin useless, wọn kà wọ́n kún kan. So àná Muhammad sallallahu alayhi wa sallam, òun ló já mọ́ pé no, women are something we need to protect. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mùjíza tó tó mùjíza tí ò sí mọ́, òun náà nìwé tọ́lọ́wọ́n bá fún ìtíṣà Al-Qur'an. Hukman ma bainakum, ó ń dájọ́ ní tí ń ṣẹlẹ̀ láàrin ara wa, ń sọ ní tí ó ti ṣẹlẹ̀ ṣáájú, yóò tún máa sọ ní tó tún ṣẹlẹ̀ lọ́la, tí ó ṣẹlẹ̀ lọ́la fún wa. So Al-Qur'an, òun ni the biggest mùjíza tọ́lọ́wọ́n fún àná Muhammad. Ẹ jẹ́ kí n dúró mẹ́yẹn náà.
Ẹ má bínú, ṣé mo lè béèrè question?
Ẹ béèrè.
Béèrè, cause mi ìgbọ́ dáadáa kankan ní gbogbo nǹkan tán sọ yẹ.
Yeah. Ẹni Alukurani yóò máa sọ ohun tó ti ṣẹlẹ̀ ṣáájú.
Bẹ́ẹ̀ni.
Yóò dẹ̀ tó máa sọ ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, yóò dẹ̀ tó máa sọ ohun tí ó padà ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo ni Kurani dé? Ọdún tá a wá wà ń bẹ̀, kí ni Kurani sọ nípa wa yíyẹ gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Kí ni Kurani sọ nípa rẹ̀? Ọdún wo ni Kurani dé? Kí wá ni Kurani sọ nípa àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Àti Boko Haram ní bandit ní b'Amẹ́ríkà ṣe bọ́ǹbù kìíní kan ní so à ń gbọ́ sà.
Ẹ àkọ́kọ́, Quran ò ní sọ̀rọ̀ ọdún fún yín. Ẹ kọ́kọ́ lọ́wọ́ wò. Àmọ́ Quran máa sọ fún yín pé àsìkò báyìí nínú n tí Quran predict tọ́lọ́run bá sọ, ó ti ń ṣẹlẹ̀ sí wa báyìí. Ọlọ́run ní daraballahu mathalan qaryatan, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Màmá pèjúwe ìlú kan wá fún yín.
Ẹ dákun, ẹ fún wa ní àyà yẹn kí wọ́n gbé síta.
Tí mi ò bá ṣe tu, ó yẹ kó wà ní Suratul An'am.
Ok, ẹ jẹ́ kí n máa ń wá wá.
Mi ìrántí. Ó ní daraballahu mathalan, daraballahu qaryatan aminatan mutma'innatan ya'tiha rizquha ragadan min kulli makan fakafarat bi an'ami Allahi fadhaqaha Allahu libasal ju'i wal khawfi bima kanu yasna'un. Ọlọ́run ní ẹ jẹ́ mú àpèjúwe ìlú kan wá fún yín. Ìlú yẹn kún fún wàrà, ó kún fún yín.
Yọ ẹ àfà ẹlẹ́ìṣàjòjì bíi ẹ̀dẹ̀ ń fi Allah wọ lọ́hùn. Tó bá jẹ́ tí ń wá bí tipẹ́ ni Allah lẹ̀ bá máa wá dànà.
Ṣé kí n máa bá ọ̀rọ̀ mi lọ àbí?
Ó yẹ máa bọ́rọ̀ yín lọ, àní Allah ni ẹ máa lò, ẹ máa lọ lọ́hùn, ẹ jọ.
Ó ní qaryatan aminatan, ìlú kan tó fọkànbalẹ̀ bí ìlú wa yìí ti rí ńgbà kan. Ó ní ya'tiha rizquha ragadan min kulli makan, gbogbo nǹkan ó dẹrùn fún wọn, jíjẹ mímu yóò rọrùn. Ọlọ́run ní bó ti wá rí bẹ́ẹ̀, Allah, Ọlọ́run ọba àlékè ọlá ní bó ti rí bẹ́ẹ̀. Ó ní fakafarat bi an'amillah, àwọn ìdẹ̀ra tẹ́mi Ọlọ́run ọba ṣe fún wọn látara.
Wọ́n bá gbé Quran yẹn síta, Quran 16:112, Quran 16:112.
Ọlọ́run ní fadhaqaha Allahu libasal ju'i wal khawfi bima kanu yasna'un.
Quran 16:112.
Lẹ́yìn ìgbà tí wọ́n hùwà tí yóò da, èmi Ọlọ́run ń padà.
Ẹ jọ, tó bá ti ń sọ̀rọ̀ orí, ẹ mọ̀ pé a máa cut àwọn fídíò yẹn jáde, àdẹ kí n like àwọn ọ̀rọ̀ orí yẹn. So tí o bá ti lẹ́rìí, káyìí máa dá wọn dúró náà ká fi gbẹ́rìí dé. So wọn láti gbé sójú screen.
Ọ̀rọ̀ orí kọ́, ẹ̀rí ni, ẹ̀rí ló ti jáde yìí.
Ok, ọ̀ya. Ẹ̀yìn ní tẹ́ sọ nísìn, ní tí abíyín lè nísìn náà ni pé ẹni Kùránì ó ń sọ tí yóò padà ṣẹlẹ̀. So ní tí ó wá fẹ́ padà ṣẹlẹ̀ yẹn ilẹ̀ wa lọ mú wá nínú àyà Al-Kùránì. Ọ̀ya.
Ọlọ́run fakafarat bi an'ami Allahi fadhaqaha Allahu libasal ju'i wal khawfi bima kanu yasna'un. Ọlọ́run ní lẹ́yìn ìgbà tí wọ́n bá dán gbogbo yẹn wò, èmi Ọlọ́run ọba máa wá fi aṣọ ebi máa wọlé wọn lọ́rùn.
Àti bẹ̀rù, wọn ò ní ìpayà, wọn ò ní nífọ̀kànbalẹ̀ mọ́ nínú ìlú wọn. Bí máa ká ní kò sí nǹkan méjì tá a fi ṣe bẹ́ẹ̀ ju wípé nǹkan fọwọ́ ara wọn fà lọ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́ báyìí nìyẹn, lọ́wọ́ báyìí ní lórílẹ̀‐èdè wa. Gbogbo ìyà tá à ń jẹ lọ́wọ́ yìí, àfọwọ́fà àwọn bàbá aṣáájú ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni arákùnrin wa ń tú yìí? Kí ni àwọn bàbá wa ṣe lánàá? Torí ọ̀rọ̀ ẹ ò yé wa. Wọ́n ní kó sọ àwọn ìwà dáadáa tá nábì wù. Ó ní nǹkan táwọn bàbá yín ṣe lánàá náà jìyà ẹ̀. Ṣó jọra wọn ni àbí kí ló ń wí?
Ètò láyé, bẹ́ẹ̀ bá bá wa rìn dáadáa àkọ́kọ́.
Bóyá kẹ́ dúró náà fà Ọbaṣọlá, ṣé bá ṣe sọ yẹn pẹ̀lú àyà tí ẹ gbọ́ wá ni?
Kò tiẹ̀ jọra wọn rárá. Dọ̀rọ̀bà
Àfà, bóyá kẹ́ bá wa kà, kẹ́ bá wa tú Ọbaṣọlá.
Ìyẹn ni wípé àyà tí ń tà ń sọ̀rọ̀ nípa rẹ̀, ó ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ti ré kọjá, àwọn tí Allah ti fìyà jẹ, tó ti febi pa wọ́n látara ìwà tí wọ́n wù. So báwo ló ṣe wá ṣàlàyé nípa tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti ìlú wo ni wọ́n ṣe Allah tí Allah wá febi pa wọ́n, tí ó ń fìyà jẹ wọ́n, tá Allah ò pìtì wọn, tó wá ń fìyà jẹ wọ́n, tó ń so afẹ́jẹ́ kó sọ future.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Àkọ́kọ́, tí ò bá sànà kò ní sẹ́ni, bí ò dẹ̀ sẹ́ni kò ní sọ́la. Gbogbo ẹni tó bá ọmọ tó bá délé ayé ń láti fi èní ẹ̀, ó gbọ́dọ̀ fi kọ́ sára àná. Kò sí bó ṣe lè wù kó rí.
Ok, kí ni Alukurani sọ nípa Saudi Arabia báyìí? So ibi Saudi Arabia ló ti wá, so pé Amẹ́ríkà àti Saudi Arabia wọn ní kó lábò papọ̀, wọn bára wọn ṣe. Kí ni dẹkùn tí Alukurani sọ nípa rẹ̀?
Ah, ó sọ èyí tó pọ̀ mbẹ́. Anabi Ibrahim sọ, ó ní Rabbi ij'al, ẹ jẹ́ máa ẹ jẹ́ máa wí lọ fún yín. Rabbi ij'al hadhal, ó ní Rabbi ij'al hadhal balada amina. Níjọ́ tí Ọlọ́run ní kí òun àtọmọ ẹ̀ kí wọ́n lọ ṣe àwọn nǹkan kan tí wọ́n ní tó dẹ̀ nìkan lọ kọ́ Kàábà. Nígbà tí wọ́n ṣe tán, òun ló tọrọ, ó ní inú ìlú torí yìí, ij'al, bá mi ṣe ní hadha balada amina, ṣe ní ìlú fọkànbalẹ̀ fún mi. Warzuqu ahlahu mina samarot, gbogbo àwọn ọmọ ọbẹ̀ pátá, gbogbo ohun tí ń bá ń jáde tó bá jẹ́ ọmọ bíbí ìlú yìí tó jẹ́ halali, urzuquhum mina samarat, má jẹ́ kán rí ìnira, gbogbo ohun jíjẹ mímu wọn ṣe nírọ̀rùn fún wọn.
Amẹ́ríkà bí?
Látọ̀dọ̀ Amẹ́ríkà báwo?
Ok. Ẹ bá ń bi yín léèrè ni. Kí lálùkùránì sọ nípa relationship tí ó wà láàrin Saudi Arabia àti Amẹ́ríkà nígbà tó jẹ́ pé Àlùkùránì yẹn ń sọ future? Àwọn àsìkò kan bẹ, sẹ́ẹ̀ mọ́tà ń sọ, sẹ́ẹ̀ mọ́tà ń béèrè sá. Àwọn àsìkò kan bẹ nígbà tá Àlùkùránì ti sọ ohun tó kọjá lọ, tó dẹ̀ sọ àwọn tó fìyà jẹ, tẹ́ tó wá sọ pé kíní yẹn ní ó tún repeat ara rẹ̀. So náà nísìn Saudi Arabia yẹn tọ́lọ̀ wọn tí àwọn wá ń rí kẹ́ nísìn, tó dẹ̀ jẹ́ sí pé security tí wọ́n ní láti Amẹ́ríkà ní gbogbo ẹbí, gbogbo ìkẹ́ wọn tí wọ́n ń rí láti Amẹ́ríkà ni. So kí wá làlùkùránì sọ nípa pé ah, tó bá yà o, Amẹ́ríkà àti kíní o, wọ́n jọ ní collabo papọ̀, wọ́n jọ máa bára wọn ṣe o? Báwo ni n tèmi ń bí yín léèrè nìyẹn, kì í ṣe Ibrahim kí lọ́kàn pẹ̀lú tàn Ibrahim.
Logic tẹ́ ẹ̀ mú wá yìí, it does not apply to it. Logic yẹn ò apply.
Tó dá mi, Kùránì ò sọ future.
Quran sọ̀rọ̀ future dáadáa, kódà ó sọ̀rọ̀ nípa, ó jẹ́ ká mọ̀ wípé okay, there will be a time.
So ẹ cancel yẹn, so ká má waste time. So ẹ cancel nípa pé à ń sọ̀rọ̀ time yẹn, nípa pé à ń sọ̀rọ̀ future yẹn, so kò sí nǹkan tó kò valid. So ẹ mú nǹkan mi, ẹ sọ dáadáa mi.
So gbogbo lé ibi tẹ́ ti máa mọ̀ pé àwọn àáfàá ilẹ̀ wa, àìníṣẹ́ náà ni ó ń da gbogbo wọn láàmú. So ìtàn future ilẹ̀ wa nìkan ni Allah sọ nínú Quran. So future ilẹ̀ China, bí tí wọ́n ṣe ń prosper. So àáfàá, ẹ máa ní láti fún wa, ẹ máa fún wa ní future Japan nínú Quran, torí pé ẹ ti fún wa ní future ilẹ̀ wa pẹ̀lú Quran 16 verse 112, tí ó dẹ̀ agree pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ. Ìròyìn lásán ni.
Yóò dá fún yín, adé Amadélékè, yóò dá fún yín pẹ̀lú ibi tẹ́ lọ yẹn.
So now Future.
Àáfàá ń sọ pé gbogbo ìyà tá, ẹ má bínú, àáfàá ń sọ pé gbogbo ìyà tá à ń jẹ ní ìsìn ní Nàìjíríà táwọn Boko Haram ń pa wá, wọ́n láwọn ẹ̀ṣẹ̀ baba ńlá wa àgbà kan pé bóyá àwọn ò ṣe Ìsìlámù ńlọ́jẹ́ kí ìyà yẹn máa dé ńlá yà tán mú jáde fún wa yẹn, tí wọ́n sọ fún wa pé ó ti apply tẹ́lẹ̀, ó tún padà apply. But àwọn Amẹ́ríkà táwọn ò tiẹ̀ máa là rárá, gbogbo àwọn other country tó yẹ pé Ọlọ́run kẹ́ wọn níbẹ̀ yẹn, táwọn ò tiẹ̀ máa là rárá, báwo bó láàrin yẹn ṣe jẹ́ tọ́lọ́run dẹ̀ ń kẹ́ wọn bẹ́ẹ̀? Ah,
Ká fi kún dáadáa, ká list ẹ̀: Japan, Russia, China àti America. Ẹ fún wa ní future tí wọ́n nínú Quran. Ẹ ṣe.
Sudan àti Somalia tó jẹ́ pé àwọn Arab ló colonize wọn, tó jẹ́ pé Arab ni Mùsùlùmí ni wọ́n láti ilẹ̀, nǹkan báwo ni ayé wọn ṣe wá bàjẹ́?
Thank you.
And nǹkan tí àyà tí wọ́n dẹ̀ gbé wá yẹn ń sọ, kò sọ anything pertaining to pé bóyá ó ń wọ̀nù wọn rárá.
Story kan ló ń bá bọ̀ látẹ̀yìn, ó ń bá story bọ̀ látẹ̀yìn ní pé àwọn tí wọn ò gba aláàgbọ̀, tí wọn ò ṣe kíní kan, because ẹ bá lọ sókè láti bí verse, ó dẹ̀ pé 107 ni mo ti gbé, verse 106: "Whosoever disbelieve in Allah after their belief, not those who are forced while their hearts are firm," something.
Thank you.
Ó kàn ń sọ story yẹn bọ̀, ó ń sọ story yẹn bọ̀. Nígbà tó wá dé 112 yẹn, wá ní pé kóun ṣe àpẹẹrẹ pé ìlú kan ti wà tẹ́lẹ̀. That is, kò ń ṣe wípé ó ń sọ fún wípé something like this will happen in the future, and tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, ok, nǹkan tí mo ti ṣe sẹ́yìn leléyìí. So ó yàtọ̀ sí ara wọn bá mi wàá mọ̀ bóyá àgbékalẹ̀ dẹ̀ ni. So ìtàn mú wá yẹn kò ń ṣe ara ẹ̀ rárá rárá, torí nǹkan kan náà ń sọ
Gbogbo ilé o.
Àáfàá Bí jọmọ ti sọ̀rọ̀ future Russia, America, Japan, China, wọ́n gbọ́dọ̀ wà fún wa nínú tó àwọn àáfàá yìí gbọ́dọ̀ lọ wá ṣẹ́ṣe, bóyá oko ẹ̀gẹ́ kan náà máa lọ máa dá.
bọ̀.
So ẹ fún wa ní àyà yẹn pápápá, ìjọ àfà káyè tègbé yẹn náà jáde.
Kò wá ní kẹ́ máa insult ẹni sùúrù, ẹni sùúrù. Kò wá ní kẹ́ máa insult, kẹ́ máa insult ẹni tó bá fẹ́ ṣe bọ́ bá gbé ọ̀rọ̀ ni.
Ẹ bá mi mú ti àfà yìí. Ẹjọ, ẹjọ, ẹ bá mú ti ẹjọ àjọ sọ̀rọ̀. Ẹjọ.
Ẹ wá insult, ṣé ìdí dá platform yìí dẹ̀ nìyẹn?
Ẹjọ. Ẹjọ nítorí Ọlọ́run, ẹjọ. Big John mi mú tẹni yìí.
Ṣé ìdí dá platform yìí dẹ̀ nìyẹn?
Ẹ mute mic yín.
It's not guys like that now. Ah.
Ẹ mute mic yín. Tẹ́nìkan bá ti ní pé ẹ ṣe
Ẹ lọ wáṣẹ́ ṣe.
Wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ lọ.
sùúrù. Ẹ ṣe sùúrù Nígbà tí wọ́n dárúkọ bàbá tiwa, ẹ mú ti gbogbo àwọn pípù yìí pàtí wọ́n dárúkọ bàbá tèmi, etí tí yín dín gbà yẹ àbí?
Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń mute báyìí?
So àáfà, ẹ fún wa láyàjáre.
Dákọ̀ bàbá tí ta ló
Bàbá ẹ mute
So àáfà, ẹgbẹ́ òsókè.
dákọ̀ bàbá tí?
Ṣe rí ẹ, gbogbo iléeṣẹ́ rí kan tí mo mú ní ọ̀rọ̀ àfáà yìí ni wípé ẹ rí i pé gbà fún Ọlọ́run kò fọwọ́ mọ́ léràn yẹn, inú ẹ̀sìn ló gbé wá fún wa. Ẹ rí i pé àfáà rí gbogbo nǹkan tá à ń dojúkọ báyìí wípé àwa la dẹ́ṣẹ̀. So àwọn ìlú tí wọ́n ń rí jẹ tó ń rí mu, àwọn ò dẹ́ṣẹ̀. You see, ṣe rí ibi tó ń lock ọpọlọ wa mọ́? Tá a bá ń sọ wípé the genesis of our problem is this Abrahamic òfò tẹ́ gbé wálẹ̀ wa, ẹ máa ní àṣẹ nǹkan. Tá a bá sọ pé káwọn àfáà lọ wáṣẹ́ ṣe, kí ni important àwọn àfáà nílẹ̀ kóòtù òjijì kọ́ máa tọrọ owó, kọ́ máa wá òkú tó fẹ́ sin, kọ́ máa wá bí tó máa ganu sí kiri? Ẹ lọ wáṣẹ́ ṣe, kẹ́ lọ máa gbin oko ẹ̀gẹ́. Á nídìí àgbàdo tó pọ̀, ẹ lọ máa gbẹ̀gẹ́.
Rubbish lẹ́ ń Rubbish lẹ́ ń sọ.
Ma'am.
Gbẹnu sọ̀hún.
Ọláìpẹ́ láìpẹ́ lẹ̀ dá platform
Gbẹnu sọ̀hún, tó bá níṣẹ́ kó lọ wáṣẹ́ ṣe, mo máa fún ẹ nílẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní dáko.
mi lórí fún power.
So àáfà, ẹ dá àwọn ṣèyíkì wa lóhùn ká lè tẹ̀síwájú nínú ètò. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ ti pọ̀ jù. Ẹ bring any economic benefit sí ìlú.
Big Joes. Ṣé kí n sọ̀rọ̀ mà?
Ó yẹ sọ̀rọ̀ sà, ẹ má bínú.
Ok.
Good evening, everyone.
Àkọ́kọ́, ṣe rí, tẹ bá ní kí àfa lọ wá ṣẹ̀ṣẹ̀, you should be specific ma. Bóyá
Àáfà, àáfà, ẹ bá wa wá nǹkan tó ń kẹ wá wá.
No, rárá mà, ẹ sì mà, ẹ má bínú mà.
Ẹ má bínú.
Tẹ bá sọ̀rọ̀, ó yẹ ká lè, àfi tó bá yín pé ní tí ò bá sọmọlúwàbí lára ẹ̀, ó yẹ kí n lè dáhùn.
Almufasir.
Àwọn àáfàá yín látòrí oníkíjìpá, ìmọ̀ràn ẹlẹ́hàá, gbogbo wọn, ẹ lọ wáṣẹ́ ṣe.
Ẹ dúró tó láyé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ̀ níṣẹ́ kọ̀ọ̀kan tẹ̀ ń ṣiṣẹ́ ò lẹ̀ ń ṣe.
Ó dáa, thank you very much. Èmi tí mo wá wájú yín yìí, government teacher ni mí.
Congratulations.
So ìyẹn tún kọ́ mà. Yàtọ̀ sí yẹn,
Ó yẹ dá àwọn àáfàá wa lóhùn pé fáìlì kọ́ la fẹ́ wá kà ń bì.
Àáfà kùdùsì fún yín jàre, ẹ̀yin dáńtí inú àwọn àáfà. Ó yá, ibà wa fún wa sùúrù àti China àti Japan yìí. Ẹ ṣe tẹ̀tí ẹ ṣiṣẹ́.
Kò sí wàhálà.
Ìtẹ́ nǹkan wọn ní gọ́ọ̀mẹ̀ntì teacher náà ní náà lẹ́gbẹ̀ẹ́ ṣàlàyé. Ah, ó lágbára o.
Ok, ṣẹ́yìn lè fún mi níbi kan níbi tí Fánà ti sọ̀rọ̀ ilẹ̀ wa àbí ilẹ̀ Japan?
Àwọn ìsọ̀rọ̀ fáńbí o wa jẹ́ gbọ́rọ̀ falẹ̀.
Tílẹ̀ wa ò tí ṣé tí fáwọn bá sọ̀rọ̀ lẹ̀ wa, ṣé ilẹ̀ àràbù ló fẹ́ sọ ni? Ẹ fún wa ní àyà tó sọ̀rọ̀ kìíní kẹyẹ ń sá káàkiri àdúgbò.
Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní àáfà, ẹ ti fún wa ní àyà Nàìjíríà tó fa bandit gbogbo ẹ̀ báyẹn àti agree. Àwọn China ò dẹ̀ ní bandit, wọn ní gbogbo àwọn ó ń prosper ní. Ẹ fún wa ní future àyà tiwọn náà ká dẹ̀ tẹ̀síwájú.
Mo ti mú ìtí mo fẹ́ mú wá fún yín. If you want us to go ahead, ẹ ká tún bọ́ sí question mi. Mo ready àti màá dá yín lóhùn.
Irọ́, àti ìparí àbí Ọbaṣọlá ṣe ti parí pẹ̀lú wọn ni?
Eléyìí ò eléyìí ò sọ.
Ẹ máa ẹ máa tí wọ́n tiẹ̀ mú wá yẹn kò lọ rárá. Kábí ẹ béèrè question mi lọ́wọ́ wọn. Kò sọ̀rọ̀ ń bẹ yìí tán béèrè tán sọ yẹn.
Big Joe, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, àfà yẹn mi ò.
Eléyìí ò sọ̀rọ̀ future. Oye n tí eléyìí ń sọ ni pé ó ń pa òwe fún Muhammad lórí tó ti ṣẹlẹ̀ ní past ni. So but kágbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Oye báyìí. So the second one ni pé ẹ̀yin fún ara yín, ṣé yàrá Big Joseph fẹ́ sọ̀rọ̀ ni?
Tẹ̀síwájú.
So ẹ̀yin fún ara yín, ẹ fún wa ní verse kan nínú Alukur'an tí èèyàn lè lò láti lè fi produce nǹkan sínú ayé, pé verse yìí o, òun lèèyàn lè lò. Ṣe mọ̀ pé wọ́n ní aláàrán Muhammad káàkiri ayé? Verse wo ló fún tó máa fi ṣe mọ́tò tó máa wọ̀ lọ? Verse wo ló fún tó máa fi ṣe plane tó máa gùn lọ? Time yẹn kò sáì tí ì sí plane, kì í sí mọ́tò, kì í sí anything. Gbogbo ohun tó wà nínú ayé, àwọn tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ iná ọ̀nà ṣe gbogbo ẹ̀. So ẹ fún wa ní verse kan nínú Kùránì tó tiẹ̀ lè produce nǹkan ẹyọ kan báyìí.
Tá a lè rí pé verse yìí ni mo lo, ẹ̀kọ́ tí mo kọ́ nu verse yìí, òun ni mo fi produce kínní. Ẹ fún wa verse kan, ìjọ ẹyọ kan péré, ó ti tó.
Tọ́ àkọ́kọ́ ń bẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, kò sí ibi tí Ọlọ́run ti ju gbogbo wa lọ. Èmi àfi ju ẹ̀ fún yín sìn wà lọ́wọ́ ní Suratul Mulk. Ọlọ́run sọ bẹ́ẹ̀: a'udhu billahi minash shaitani rajim, awalam yaraw.
Ẹ jẹ́ kó gbé jáde, ẹni sùúrù.
Ẹ jẹ́ ká gbé jáde.
Ṣe ẹ̀ rádìgbò yẹn?
Àwa máa ń gbé jáde, ẹ sọ tó wà fún
Ẹ dákun, ẹ jẹ́ ká gbé jáde, ẹ dákun. Afẹ́ ní sọ, ẹ jẹ́ ká gbé jáde.
Kọ verse o, Quran chapter and verse. Gbogbo lé, ẹ ready o, á ṣe mọ́tò lọ́la. Ó yá, chapter and verse.
Ẹ dúró, mo lè má lè dárúkọ, mo lè má lè dárúkọ verse.
Ẹ sáré ẹ sáré wo àfa, ẹ sáré wo àkànjú.
Ok.
Àwọn nǹkan wo ló wà nù verse yẹn? A máa gbé jáde. Kí ló wà nù verse yẹn?
Má wọlé, ẹ dúró, ẹ fún mi, mo ti fẹ́ ṣe.
Ẹ jẹ́ ká sáré wò. So ẹ̀yin èèyàn wa, nǹkan tí mo fẹ́ á kàn rí ní nǹkan tó kàn ṣẹlẹ̀ lálẹ́ yìí ni pé tẹ́ ẹ rí nǹkan tó ń jẹ́ poverty, tó ń jẹ́ àwọn nǹkan aburú, àwọn nǹkan tí ò da tẹ́lẹ̀ máa rí, tẹ́lẹ̀ máa bá pàdé nínú ìlú, gbogbo ẹ̀ láti lè jẹ́ kí ọkàn yín kẹ́ mọ kí ọkàn yín mọ bá ìyà àti òfò dọ́gba tó bá ti ń ṣẹlẹ̀ nínú ìlú.
Now
Gbogbo ẹ̀ làwọn àfáà máa ń ní, ẹ ṣe sùúrù àfáà, gbogbo ẹ̀ làwọn àfáà máa ń ní wáàsí fún. But tá bá ti rí ìlú tó ń tòrò, tí gbogbo ẹ̀ ń lọ déédéé, kò sí àyà kankan tó lè sọ pé nǹkan báyìí ló jẹ́ kí nǹkan yẹn máa ṣẹlẹ̀, nítorí pé ìyẹn ti ju, ó ti ju nǹkan tó kọ́ lé kí ó lọ. So wọn ló fi jẹ́ pé ẹni pé pápá ní sáré mú àyà ìjáde fún wa pé à nǹkan tó báyìí ló ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Nàìjíríà ni wọ́n lè sáré wá, nítorí pé àwọn tó yẹ kó tún ṣe náà làwọn àáfàá tí wọ́n dẹ̀ ó yé yín àti kí wọ́n dẹ̀ ṣètò wọn kí ó ní wọ́n ń kọ́, kò dẹ̀ sí nǹkan kan tó tíyàn lè fi ṣe. So now, ìlú tí wọ́n ti wá kọ́ kí rárá, tí wọ́n ní nǹkan tó ń jẹ́ àáfàá ẹ̀yọ kan báyìí láwọn ìlú yẹn, wọ́n láwọn nǹkan tó ń jẹ́ àáfàá nílùú yẹn, ìlú yẹn ń prosper. Náà wá nìkan fún wa ní súra irú àwọn ìlú tó ń prosper tí wọ́n dẹ̀ láàfáà, bíi China, bíi Japan and co. So tí wọ́n fún wa láyà rẹ̀, àáfàá sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ká move forward. So ká kàn kó dáwà sákìyèsí ọ̀rọ̀ yẹn. So àáfàá yá, mo gbádùn yín. Àyà wo lẹ́ ń sọ?
67 verse 19.
Antics yìí ò dẹ̀ ní kò 67 verse 19. Now, Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, awalam yaraw ila tayr.
Gbèdé ẹjọ́, gbèdé ẹjọ́, gbèdé ẹjọ́.
Ẹ kò sí problem.
Àáfàá, a ti sọ fún yín pé Allah ò kì í ṣe Ọlọ́run, a ṣẹ̀ṣẹ̀ máa baby sit yín, ẹ̀ ń ṣe baby.
Màá wà níbi tí data mi máa fi tán ni, ẹ má worry.
A máa ṣe data fún yín tí data yín bá tán. Allah ò kì í ṣe Ọlọ́run, Allah ni Allah ń jẹ́. Ẹ̀ lè translate orúkọ tó ti yé yín sà.
Ẹ Big Josma àti gbogbo ẹ̀yin tó jẹ́ olóòtú lórí ètò yìí, inú mi ò bá dùn. Ẹ fẹ́ convince mi ni mo mọ̀, but tẹ bá ti ń hàjámọ̀ mi, bóyá ẹ̀ ń lo harsh word, á máa rí bákan lára mi. Tẹ́ bá dẹ̀ ti jẹ́ kí mi náà fèsì, so ẹ fẹ́ convince mi, kò sí problem.
Bàbá bàbá a Convince yín, ẹ̀ ń ṣe baby tá a ṣe máa ẹ̀ ṣe máa feed mi.
Mi ní confuse. Mi ò lo word confuse, mo ní convince.
Mi tiẹ̀ mọ̀, mi mọ̀ túmọ̀ òyìnbó yẹn.
Ẹ ó yàtọ̀ síra wọn, confuse ọ̀tọ̀, convince ọ̀tọ̀.
Ẹ Lóòótọ́ a máa fún yín ní convincing evidences láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Islam irọ́ ni.
So you want to convince me. Tẹ́ bá ti fẹ́ convince me, ẹ ní lo harsh word on me, kẹ́ wá fi pé kémi náà má lè fẹ́ dá padà, but tí n bá fẹ́ dá padà, ẹ já mi bọ́.
Mi ló harsh word náà, mo ní kẹ́ má pe Allah ní Ọlọ́run.
I understand. Ẹ jọ nítorí ọ̀hún last word then. Ẹ jọ, ẹ wọ́n kàn sọ pé kẹ́ máa pe Allah ní Ọlọ́run ni. So ẹni kò sẹ́yìn kan tó máa bú yín bí àbí anything, àbí tí èèyàn kan bá bú àwa tá a wà ń bí. That's all.
MS, MS, we are neither convincing anyone nor confusing anyone. Kò sí ibi tá a ti bá èèyàn sọ wípé ah, bó ṣe rí gangan leléyìí. No, we are just telling you wípé ní ilẹ̀ Yorùbá o, nǹkan tẹ́ ẹ gbé wá, bó ṣe bí nǹkan yẹn ṣe rí leléyìí. Kò ń ṣe wípé bóyá a fẹ́ fi yín sí inú nǹkan tó yẹ pa, bóyá pé a gbé nǹkan dání la fẹ́ convince yín pé kẹ́ ẹ wá gbà, that is different. Or bóyá nǹkan kan lẹ gbé dání tá a fẹ́ da orí ẹ̀rù, tá a fẹ́ fi confuse yín. No, we are not doing it either. So nǹkan tó wà ń bẹ̀ là ń tú fún àwọn èèyàn. Ẹ ṣe.
Naam, bisimilahi rahman rahim, awalam yaraw. Ọlọ́run ní have they not seen, what is that, ila tayr, ẹ wòye sí àwọn ẹyẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run àtàlà la sọ tó fi débi convince convince. Oye wọn ní Allah ní kẹ́ ẹ máa sọ lẹ́dẹ̀ẹ́ gbogbo lẹ́ẹ̀kan.
Ètò láyé.
So ẹ gba correction yẹn nìyẹn o.
Ètò láyé. Ètò láyé, ọmọ Yorùbá ni mí.
A ní Allah ni ẹ máa lò, a máa jà tó pẹ́ lórí yẹn.
A ní Ẹ máa gbọ́ ṣe rí àkọ́kọ́.
Do you believe, hello, hello, ṣe ní believe lórí protocol? Ṣe mọ̀ pé protocol máa ń ṣiṣẹ́? Tí wọ́n bá sọ fún yín pé níbi tẹ́ wà yóò protocol bíi ní, ṣé protocol ní agbára bí ò lágbára?
Protocol agbára.
So the protocol of this place ní Allah, not Ọlọ́run. So can you follow the protocol, sir?
Okay, thank you very much. Mo gbọ́, mo gbà, màá dẹ̀ màá try to follow ẹ, but ẹ má gbàgbé wípé èdè mi ó wà imbibe with me, wọ́n bímọ mi ni.
So kò sí.
Níbí ni tẹ́ bá ti sọ̀kalẹ̀, lè máa lọ.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni pé mo máa try, but tó bá ń jáwọ́, ẹ gbà bẹ́ẹ̀ fún mi.
Ẹjọ, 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 ẹ má bá wa wò.
Aha. Allah subhanahu wa ta'ala sọ wípé awalam yaraw ila tayr, ṣe ẹ rí, ẹ wòye sí bá a ṣe dá ẹyẹ ni, fawqahum saffatin, bí wọ́n ti wà lókè tí wọ́n dẹ̀ spread ìyẹ́ wọn méjèèjì. Ma yumsikuhunna illa Rahman, talẹ́ni tó mú àwọn ẹyẹ dúró lókè tí òjò jábọ́ tó kọjá ọba Rahman, òun náà ni Allah. Innahu bi kulli shay'in basir, dájú gbogbo nǹkan pátá lójú mi ká ni mo rí. So ibi tí Allah subhanahu wa ta'ala ń júwe sí fún wa bẹ́ẹ̀ yẹn ojú pé you can create something similar like that. Ẹ create, ẹ wòye sí i. So torí Ọlọ́run ò ní sọ fún wa wípé kí ni ó ti fún wa ní làákàyè, ó dẹ̀ ti ní
Ẹ má bínú sá, ẹ má bínú.
Ètò láyé.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ètò láyé.
Ẹ jẹ́
Ètò láyé, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú, ẹ dákun. Ah, ṣé wà Mufasir?
Ẹ jẹ́ ń sáré délẹ̀ sà.
Ok.
Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní Allah sọ wípé man yutal hikma, ẹni tí n bá ti fún ní làákàyè, faqad utiya khayran kathira, mo ti fún ní oore tó pọ̀.
Ok, ẹ ti ń lọ síbòmí báyẹn, ẹ má bínú.
Mo fẹ́ fi tú ibi báyìí náà ni.
No, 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 kò wọlé tọ́ra wọn.
Ẹ dúró.
Ẹ má bínú, kò wọlé.
Ẹ sì gbọ́ logic mi náà.
Kan tuntun, ẹjọ́ tuntun, mo mọ bí tán lọ, ẹjọ́ tuntun, ó yà ń gbọ́ yín.
So Allah ò ní sọ̀kalẹ̀ àbí kó gbé kókó fi hàn pé plane ní ìròrí àti mísí àtẹni tó bá ní làákàyè, àmọ́ ó ti júwe fún wa níbí báyìí pé awalam yaraw ila tayr, ẹ wòye sí ẹyẹ o, bí mo ṣe dá ẹyẹ o. So ibi tó ń tọ́ka lọ sí fún wa ní pé ìlàkàyè yín tẹ́ ẹ ní, tẹ́ ẹ fi ń ronú yẹn, tó já sí pé ẹ ń think fún yẹn, you can create something similar like that. So mo gúnlẹ̀ síbẹ̀ yẹn náà.
Ìyá, ẹ má bínú, ẹ má bínú. Mọ sábàbù nusul, kí nìdí tí àyà tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ fi sọ̀kalẹ̀? Òun náà ni wípé àwọn èèyàn ni wọ́n béèrè lọ́wọ́ ànábì. So mo lè gbé àdìsí yẹn, mo lè gbé ẹ̀rí yẹn wá wípé ànábì, kí ló dé tí a máa ń fẹsẹ̀ kanra wa tá a bá fẹ́ kírun?
Ẹ gbé wá.
Sáfù, gbogbo yẹn tó sáfù, sáfù, sáfù. So ló jẹ́ kí n kọ́kọ́ sọ pé ah, mufasiru dẹ̀ ní mufasiru òní kó tó di pé mufasiru máa sọ̀rọ̀, yóò ti kọ́kọ́ wo sábàbù nùsùlù, kí ló fà táyà yẹn fi sọ̀kalẹ̀ náà. Tá bá sọ pé sáfù, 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 ó yẹ tó sáfù, àyà yìí ló kọ́kọ́, àyà yìí ni ó bá kiri. So nígbà tí wọ́n bá wá ń to sáfù yẹn ń làwọn sàábé fi wá padà béèrè lọ́wọ́ ànábì pé àkílódé tó ní ká máa fẹsẹ̀ wa kanra wa? Káyà kùránì wa tó sọ̀kalẹ̀ wípé awalam yàrá ìlà tọ́ ìrì sóòrí sẹ́ẹ̀rí ẹyẹ ni fáwọkọ̀ ń sọ fátì, fáwọkọ̀ ń sọ fátì tí wọ́n sọ yẹn, ìyẹ́ wọn bó ṣe sín, bọ́n ṣe tò tẹ̀léra wọn, bí ìyẹ́ wọn yẹn ṣe sín tẹ̀léra wọn, ìyẹ́ bí ìyẹ́ kan ṣe gbé orí lérí ìyẹ́ kan, bí ìyẹ́ kan ṣe gbé ara lérí ìyẹ́ kan. Wáyé kìbídí náà máa yúmu sí kùnà ìlara mọ́ ni ló jẹ́ kí wọ́n lágbára láti máa fò dáadáa. Yẹn ni pé tẹ́ ẹsẹ̀ yín bá ti kanra yín, tápá yín bá ti kanra yín, ìrun tẹ́ fẹ́ kí yóò lè láǹfààní àti gbéra láti fò. Ntáyà yín sọ fún yín nìyẹn.
Mi tẹ̀ fẹ́ béèrè ni pé kí lẹ́nu fi verse yẹn ṣe kó tó di pé kí ni ẹ̀yin rò pé wọ́n ṣe látara verse yìí?
Kí ni mo lérò nǹkan ṣe látara verse?
Àbí pé kí lèèyàn lè fi verse yìí produce, kí la lè fi verse yìí ṣe?
Ah, ẹ máa gbọ́, a fi verse yìí produce, but verse yìí ti júwe fún wa, ó ti tọ́ wa ní kàwé pé we can create something similar like that. Òun náà dẹ̀ ní gbogbo ìran tó bá ń fò lókè.
Mo bí yín léèrè ẹ̀sà mo bí yín léèrè, ẹ gbọ́ béèrè tí mo bí yín. Mo ní ẹ fún mi ní verse kan tí mo lè fi ṣe nǹkan nínú Quran. Ẹ wá gbélé ìwá, kí ni mo fẹ́ fi eléyìí ṣe sà?
Bàbá ètò láyé, mi ò tẹ bá nígbà tí mo máa dáhùn ẹ̀, mi ì sọ fún yín pé mo ní verse yìí ẹ lè fi create. Mo ní Ọlọ́run bá ti júwe wa.
But kí ni mo bí yín léèrè sà? Kí ni mo béèrè lọ́wọ́ yín sà?
Allah ti júwe wa. Naam.
Kí ni mo béèrè lọ́wọ́ yín sà? Kí ni mo bí yín? Ìbéèrè wo mo bí yín sà?
Ẹ tún mú wá sà.
Ìbéèrè wo mo bí yín tẹ́ fi mú verse wá sà?
Ẹ béèrè lọ́wọ́ mi pé kí ni Alukur'an júwe fún wa ta lè create.
Kí ni ibo la lè kà nínú Kùránì tó yẹ pé tá a bá kà á, á dẹ̀ fi create nǹkan? Ní tí mo bí yín nìyẹn. So ẹ wá gbélé ìwá, kí wá ni mo fẹ́ fi eléyìí create sà?
Ah, ìwòye sí àti làákàyè kò nídìí nípa àfẹ́ create tẹ̀wọ̀n, wọ́n ti àwọn èèyàn ti create ẹ̀ látara tí wọ́n because wọ́n ti create aeroplane, wọ́n ti create private jet, helicopters.
Kí náà create? Kí náà create sà? That is the point. Mo mọ̀ pé ibi tẹ́ ń lọ nìyẹn. Wá ní sùúrù. Tó bá jẹ́ pé nígbà tí Kùránì máa sọ̀kalẹ̀, Àwọn wo ló kọ́kọ́ sọ̀kalẹ̀ fún kó tó fọ́n káyé? Àwọn wo náà kọ́kọ́ gba Kùránì?
Anabi Muhammad àtàwọn sàhábà rẹ̀.
Tó bá jẹ́ pé n tí ibi yìí ń sọ lọ́rọ̀ plane, kí ló dé tí ò jẹ́ pé àwọn Lárúbáwá ló wá ṣe plane yẹn?
Ok, àkọ́kọ́ ń bẹ̀, ibi tẹ́ ti máa mọ̀ wípé ẹni tá a tẹ̀lé, aṣáájú wa tíṣà náà Muhammad, kì í ṣe ẹni tó wà biased. Àkọ́kọ́, ó mọ ẹ̀tọ́ oníkálukú pé lágbájá yìí, nǹkan tí wọ́n gùdù sí ni, nǹkan tí wọ́n gùdù sí ni. Ànábì ti predict àwọn Chinese nípa technology as far back as century ẹ̀. Ó ní utlubul ilma walau bisin.
Ṣé ẹni sùúrù, ẹni sùúrù, ṣé mùsùlùmí làwọn Chinese báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí?
No, but àwọn Muslims wà
Àwọn tí ẹni sùúrù, àwọn tí èsè mùsùlùmí, kí ló dé tẹ́wá nínú inú verse yìí ni wọ́n ti mú tán fi ṣe plane?
Ah, mi ò sọ fún yín pé ibẹ̀ làwọn yẹn ti mú o. Ẹ má lọ ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu o.
Ọlọ́run bá ń gbọ́, gbogbo èèyàn ń gbọ́ pé mi ì lọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Intent Ẹ̀yin yín ni mo wà.
Ẹ ń lọ mọ́ mi lẹ́nu.
You have been twisting it.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ń twist ẹ sà.
Mi tí ì sẹ́, ẹ ṣáà ní sùúrù. Mo bi yín léèrè pé kí la fẹ́ fi ṣe, ẹni wọ́n ti ṣe nǹkan látara ẹ̀, which is plane. Ní tí mo wá ń bí yín ni pé àwọn tí Kùránì kọ́kọ́ sọ̀kalẹ̀ fún, kí ló dé tí àwọn ò ṣe plane yẹn nígbà tó yẹ pọ̀rọ̀ plane ni wọ́n ń sọ ń bí? Ẹ wá ní àwọn Chinese, wọ́n ní sáwọn Chinese jẹ́ mùsùlùmí? Ibi tá a dé nìyẹn sà. Àwọn èèyàn ń tẹ̀lé wa, ẹ fọkàn balẹ̀. Mi ìṣìwé ìlú òṣìwé anybody ò ṣe ra wọn gbọ́nu wa.
Ibi tí mo wá ń sọ fún yín Ibi tí mo wá ń sọ fún yín, bàbá ètò láyé, kò ju wípé Ànábì ti ní utlubul ilma walau bisin, ẹ wá ìmọ̀ kódà kó jìnnà dé ilẹ̀ China.
Ó dáa, ẹni sùúrù sà, ẹ má bínú sà. Ṣé àwọn lárúbá, àwọn China ti ní ìmọ̀ kan lọ́tọ̀ yàtọ̀ sí eléyìí àbí?
Ẹ má bínú.
A jẹ́ pé kò sí mọ́ ọ́nù Kùránì nìyẹn.
Tí ànábì
Wọ́n fi ní ká lọ máa wá ràn.
Thank you, Joe. Tí mo fẹ́ béèrè, tí mo fẹ́ sọ gẹ́gẹ́ nìyẹn.
Ẹ jẹ́
Tó dábì kò wulẹ̀ símọ̀ tó wà useful nínú kíní yìí Tó fi ní ẹ wulẹ̀ tètè ẹ máa wá mọ̀ yẹn lọ.
Lọ́ fi ní ká lọ máa wá kiri.
Àti wípé verse yìí, ẹ̀yin èèyàn wa, tó sọ̀rọ̀ nípa pé ẹyẹ fò, ó fi ìyẹ́ kan fò, wọ́n wá fi study kinní kan, irọ́ lásán ni. Mo ti sọ fún yín pé gbogbo àwọn kinní ló ti wà lákọsílẹ̀ náà, ti làwọn kan ti discover ẹ̀. Aristotle around 350 BCE kan tó sọ pé máa bí ìyá ńlákù ìyá bàbá ńlákù bàbá Muhammadu discuss about how birds fly with their wings. So gbogbo nǹkan tí wọ́n wá kọ síbí, wọ́n lọ copy ẹ̀ ni, wọ́n wá kọ síbí, wọ́n wá gbé glory yẹn fún Allah. Irọ́ lásán ni, kò sí nǹkan kan nínú Kúránì yìí. Bí wọ́n bá ń gbọ́ òfútù fẹ̀tẹ̀ àṣà tí ó nìkan.
So ẹ ṣe, bàbá YMS. So ẹ jẹ́ ká kíyèsí àyà yìí dáadáa. So nígbà tí àfa tán sọ̀rọ̀, gbogbo nǹkan ẹ̀ ms wọ́n ti ṣàlàyé tán yẹ. So tí wọ́n sọ̀rọ̀ pé kí wọ́n wòye sí i. So a dẹ̀ máa wò pé at least Islam ti délẹ̀ wa láti bí o ti máa ṣe díẹ̀ náà. So ẹ bá wa bí àwọn àfa bàtà ẹ gbogbo wa kọ́ ni mùsùlùmí. Ẹ lè sọ pé torí pé gbogbo ṣe mùsùlùmí. Àfa láti tó tẹ̀yìn tí ń kọ́ àwọn èèyàn kéwú àtàwọn tó kọ́ ẹ̀yìn kéwú, àwọn àfa tó ti kọ tíra àti ṣé àtìgbà yẹn àwọn òróye wọn rí òye kankan wò sí kinní yìí ni táwọn ọmọlé kí wá Nàìjíríà ò ti fi ṣe plane, àbí kí ni nǹkan kan tó ṣẹlẹ̀ gangan gangan? Ṣé ẹ̀yin ò wòye sí ni? Táwọn ọmọlé kí yóò wòye sí ni? Àwọn àfa tó ti wá síwájú táwọn náà kọ tíra oríṣiríṣi, àwọn orí káwọn mọ̀ dárúkọ wọn, ṣẹlẹ̀ sọ pàtó ń bú wọn nísìn. So ṣé àwọn náà wòye sí àyà yẹn ni, àbí báwo, àfa?
Àkọ́kọ́ ń bẹ̀, ètò láyé, gbogbo ohun tó ní kálukú bá believe nínú ẹ̀, fóònù tí gbogbo wa ń lò lé nìyí, àwa náà wòye sí ká tó rí ibi tí èmi ti ń sọ fún yín pé Ọlọ́run ní Allah.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, Ẹ máa gbọ́, ẹni sùúrù, mo fẹ́ get nǹkan kan.
Ẹ dúró, ẹ jẹ́ kí n dáhùn.
Ẹni sùúrù lórí ọ̀rọ̀ ìwòye yẹn, má bínú. Nínú ayé báyé ṣe tó, ẹ kàn dárúkọ nǹkan ẹyọ kan tó ṣe pé Islam ló ṣe sínú ayé, tó ṣe pé ó dẹ̀ ń wúlò fún gbogbo ayé nísìn. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi náwó sẹ́yọ̀ kan ẹ sà. So bóyá nínú àwọn nǹkan kan tó ti wòye sínú Kùránì tó wá di nǹkan tí gbogbo ayé ń lò, gbogbo ayé ń lo plane, gbogbo ayé ń lo mọ́tò, gbogbo ayé ń lo ohun tó pọ̀. So àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ Kílẹ̀ wí, kílẹ̀ wí?
Ẹ má gbàgbé ètò láyé. Islam mú ìtọ̀ ràkúnmí àti dàbínù wá.
So ẹ sọ ohun tí Islam ṣe sínú ayé tó jẹ́ technology, tó ṣe pé true ẹ̀ ní gbogbo ayé fi ń lo nǹkan yẹn. Kódà ordinary phone tá à ń lò yìí, oye a mọ̀ pé Islam kọ́ ló ṣe. Ẹ sọ ohun tí Islam ṣe sínú ayé tá a lè tọ́ka sí sà. Ẹ má bínú sà, tó yẹ pé wọ́n ti wòye sínú Kùránì. Ṣe mọ̀ pé ìwòye pọ̀ inú ẹ̀ lélẹ́yìí ní tán ti wòye sí tó ti di nǹkan? Ẹ já gbọ́ sà.
Now, kò sí báyìí fẹ́ ṣe technology láyé tá a ní sọ̀rọ̀ ìṣirò. The father of algebra today, ọmọ mùsùlùmí ni. Alukur'anu náà dẹ̀ ló wòye sí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Father of algebra, ọmọ mùsùlùmí ni àbí Islam ni?
Bẹ́ẹ̀ni. Islam ni.
Ok, nínú mathematics general àti algebra, èwo la gbà?
Fallacy tiẹ̀ làáfàá yẹn sọ ń sìn fallacy.
Policy kọ́, you can make your research, man.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Lọ research Ẹ máa gbé jáde, a máa jọ wò ó ń bì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́,
Everybody tó lọ ṣe research
Ẹ gbé wá, ṣe bẹ́yìn lẹ́ ń lo screen mà.
ẹ máa Ẹ máa
Ẹ̀yin lẹ́ ń lo screen, ẹ gbé wá.
Tẹ́ bá fún mi láì, mo lè sọ̀rọ̀.
Ẹ mọ tá máa ṣe, ẹ mọ tá máa ṣe, ẹ má bínú. Ẹ bàbá wa, ẹ fún wa láwọn verses tó lò tó fi ṣọ̀jíbrà yẹn, káàtì ẹ má tí ì lọ jìnnà. Ẹ fún wa láwọn verses tó lò tó fi ṣe.
Àkọ́kọ́ mẹ́ ọlọ́ni wà á sọ.
Ṣèbí bẹ́ẹ̀ ṣe kéwù, ẹni sùúrù, ṣèbí bẹ́ẹ̀ ṣe kéwù lòun náà kéwù. Ó yẹ fún wa láwọn verses yẹn tó lò tó fi ṣọ̀jíbrà afẹ́rì.
Tẹ́tí gbàgbé ń pọ́npọ́n àwọn kìíní, wọ́n pè àwọn, wọ́n máa ń pe some set of people ní genius.
Lẹ̀ àní ẹ fún wa ní verses tí ó ṣe tó fi ṣọ̀jíbrà.
One of the verses tí ó ronú rò, òun ní pọ́lọ́ni ó ní wà á sọ kulla shay'in adada, gbogbo nǹkan láyé yìí pátá pẹ̀lú òǹkà, pẹ̀lú ìṣirò ni. If I'm not mistaken, I think you should.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ní tí mo fẹ́ get ni pé, ṣé ẹ mọ Dangote? Ẹ̀sìn wo ló ń ṣe?
Islam.
Islam. Nígbà tó ṣe refineries yẹn, ó ti túmọ̀ sí pé Islam ló ṣe refineries. Ẹ ṣé Islam ló ṣe refineries ní Nàìjíríà?
Ah ah.
Ẹ jọ̀ọ́, ṣé a lè sọ̀rọ̀? Ọjọ́ ti lọ.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ó ní nǹkan kan tó mo fẹ́ get.
Ètò láyé.
Ṣé ẹni sùúrù, ẹni sùúrù.
Ọjọ́ ti lọ.
Ètò láyé.
Ẹ máa sọ̀rọ̀ ń sìn bàbá Ridwan yìí náà ló kàn.
Ẹni sùúrù, bàbá Ẹ jọ̀ọ́. Ṣé Islam ló ṣe
Ọjọ́ ti lọ.
Bàbá ètò láyé, tẹ bá ti sáré
refineries?
Ìdọ́là.
ṣe tán, kẹ fún bàbá humanity náà ní 2 minutes.
Tó one tó one làwà.
Ok. Ṣé Islam ló ṣe refineries, bàbá Mufasiu?
One làwà.
Ẹ bàbá ètò láyé, ẹ lè take glory or Jibril away from him. You cannot take it away from him.
Àníṣe ẹni sùúrù.
It is attributed to Islam.
Ẹni sùúrù. Ẹni tó ṣe algebra yẹn, nígbà tó ti jẹ́ mùsùlùmí yẹn, ṣé Islam ló ṣe nǹkan yẹn?
Bẹ́ẹ̀ ni, Islam.
Ẹ fún mi l'evidence, ẹ fún mi l'evidence nínú Kùránì pé ibi tó ti yọ nǹkan tó fi ṣe algebra ni.
Ẹ jẹ́ kí n support wọn láti bẹ̀rẹ̀ tó ọjọ́ ti lọ.
Ridwan, ẹ ní sùúrù, question ti yín load.
So wọ́n ṣé ká move forward kó níbi torí káwọn àfáà níbi láti sọ̀rọ̀.
Ẹ má lo question paper ẹlòmíì. Ẹ jẹ́ kí bàbá humanity sáré sọ sí algebra tó sọ yẹn, kí àáfà ọ̀rẹ́ rí wọ́n kàn fẹ́ máa.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bínú, láàárín 2 minutes. Ṣe rí fallacy yìí ti máa ń wá lọ́dọ̀ àwọn Muslim, ó ti máa ń pọ̀ jù. So ní àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ti airplane tí wọ́n kọ́kọ́ sọ yẹn. Tẹ́ bá lọ wò ó, is it not bí 1902 or thereabout làwọn brothers ni wọ́n mú idea airplane jáde, and wọn ò dẹ̀ lo the concept of ẹyẹ, ìyẹ́ ẹyẹ láti fi mú idea yẹn jáde. Ẹ lọ wò ó, US, ọmọ US dẹ̀ ni wọ́n, US náà ti gbé jáde, so it has nothing to do with Islam. Now ìyẹn dúró síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, this person tí wọ́n ń sọ nípa ẹ̀, Al-Khwarizmi, ní 1820 CE, tí guy yẹn tó sọ pé tó fi lọ sí side India mọ́, tó fi rin àwọn ìrìn àjò ẹ̀, tó fi lọ gbé modern algebra, tó fi lọ gbé wá. Unfortunately, ní Babylonian, Mesopotamian side yẹn, as at 2000 BCE to 16 BCE, they've been doing something that is related to linear and quadratic equation. Now, and there is no how you are talking about this algebra that you will not be talking about linear and quadratic equation. So gbogbo yẹn is a fallacy. Wọ́n ti ń ṣe ní as at 16, 18 B Egypt, even ancient Egyptian time náà, ní 18 BCE, àwọn náà ti ní something that is called method of force positioning, which is being used in algebra fún distribution, construction and accounting. Tẹ́ bá lọ wò, they always call it real mathematics papyrus. So gbogbo èyí tí wọ́n sọ yẹn is a lie. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ wá di 80, wọ́n sọ̀rọ̀ nípa BCE o, before century. Ẹ wá wo how many thousands of years kó tó wá di ìgbà tí Al-Waziri, àbí kí lórúkọ guy yẹn, ní ninth century, tó ń ṣẹ̀ṣẹ̀ wá dé, tó ṣẹ̀ṣẹ̀ wá lọ, tó wá lọ gbé, tó lọ mú gbogbo ẹ̀, tó lọ jọ papọ̀. And kò dẹ̀ gbé lọ sí Saudi, Europe ló gbé lọ, Europe ló gbé lọ. Kò invent anything algebra. Meanwhile, wọ́n kàn tiẹ̀ fi bíi confession pé èèyàn nǹkan ti wà, èèyàn wá ṣe àkójọ náà fi attribute, and it is because it is modern day, those ones are ancient days. So wọ́n torí pé òun jẹ́ modern day, wọ́n kó gbogbo ẹ̀ ní àkójọ náà fi attribute ẹ̀ sí guy yẹn wípé he is the father of algebra. Kò ń ṣe òun ló invent algebra, he is just the father because ayé new century bó ṣe wà yẹn gan, tóun bá tún lọ bó bá ṣe lọ yẹn, another person will come that will discover something that is similar to that, tó dẹ̀ máa attribute ẹ̀ sí orúkọ ẹni yẹn. Fallacy tẹ́ máa ń sọ yẹn, ẹ mọ bí tẹ́ ti máa sọ o. Ẹ ṣe.
Ẹ ṣe gan. Humanity, ẹ̀yin lẹ́kọ̀ọ́ fádà àwọn ọmọ yín ni wọ́n attribute ẹ̀sẹ̀ lómi ni. Ṣó possible kájọ ló logic yẹn?
Èrònú àní wọn ná kó nǹkan jọ, tó bá kọ́ ọmọ lọ́wọ́ ọmọ jọ, ṣé wọ́n ló bí wọn ni?
Ẹ wo, ẹja mú forward.
Ẹ já move forward. Ṣé ẹ ti ẹ rí?
Dákun, ẹ̀yin irúnmọlẹ̀, wọ́n ní àfa kan bẹ lẹ́gbẹ̀ẹ́ àwọn tí ó lóun fẹ́ wọlé wá, so wọ́n ti send request. So ẹ dákun, ẹ jẹ́ ká
Ẹ jẹ́ kí Rìdọ́là sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀ nísìnyí. So, and one more thing, leader, ẹ ṣí mic yín. Nínú Islam go against logic.
Yeah, mo ń gbádùn yín.
So nǹkan tó ń sọ yẹn, so kò fallacy ni.
Ayamadélèké, Sabian, mo tẹ̀ fẹ́ kẹ́ bá kí bàbá Ridwan kí wọ́n sọ àwọn Sabians.
So, ẹ engage wọn.
So bàbá Ridwan, bàbá Muhammed, Yeah, welcome, sir.
Yes, good evening.
Bàbá Muhammed, ṣé Mùsùlùmí ni?
Yes. Who are you talking about? Who is Baba Mohammed?
Bàbá, ṣé gbọ́ Yorùbá àbí Gẹ̀ẹ́sì lẹ gbọ́?
I understand English more better.
Àwa try Yorùbá wo lè ṣe lórí platform.
Ẹ ẹ Yorùbá làwọn sọ o. Ẹ jẹ́ mi síbí screen padà, mo ti gbé verse yẹn wá.
So okay, ẹ jẹ́ kó tẹ̀ ká bí ká má long matter because àwọn èèyàn pọ̀. Bàbá Ridwan, ẹ bá wa ka àyà Quran 60, 62, it's Quran 2 verse 62.
Yes, I'm with you. Okay. Okay. In the ayah, it says, Bismillahirrahmanirrahim. Inna allazina amanu wa aminu wallazina hadu wan nasara was-sabiina man amana billahi wal yawmil akhir wa amila salihan falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. That's what it says.
Two, àgbọ́ èdè Allah.
Èdè Allah Azal, I think I just speak English language.
Ẹ bá wa tú sí, ẹ bá wa tú sí Yorùbá. No, Arabic kọ́ lẹ kà á ni, àbí?
Yes, is Allah Arab?
Mr. Rido, Mr. Rido, you can actually speak Yoruba.
Yes.
I know you understand Yoruba. You just want to show your level of intellectual, which is not. We are not appreciating it.
How do you know I can speak Yoruba?
Ẹ sọ Yorùbá, kò sí èyí tó gbóyìnbó lókè nù wá ń bí báyìí. Please speak Yoruba that everyone can understand. Don't think that you are just coming and gaslight.
Tí ò bá ready ẹ la rí ẹ̀ mọ́ kàbá.
Okay, well, let me please your wish
Ẹ bá wa gbé
Ṣé
if that's what you want.
irúmọlẹ̀ sókè náà. Big Joe, ẹ ṣàlàyé ìdí tá a fi máa ń sọ Yorùbá fún wọn. Ṣe rí ètò wa, ó yẹ yín bá a máa ń kà ní èdè òyìnbó, á tún máa tú sí Yorùbá, torí wípé ètò wa bì báyìí, àwọn tó máa gbọ́ gbogbo Nàìjíríà ní nílé lóko, àtàwọn ìyá wa àgbàlagbà, àtẹni tí yóò kàwé mẹ́fà mẹ́jọ, ṣó yẹ yín? Ìdí tá a fi máa ń sọ Yorùbá nìyẹn. So ẹ bá wa ẹ ṣe.
So ìtumọ̀ rẹ̀ ni pé torí àwọn Yorùbá Nàìjíríà lẹ fi gbé ètò yìí kalẹ̀.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé.
Ẹ káàbọ̀, Ṣèyíkì wa àgbàlagbà.
Ẹ jọ, ẹ jẹ́ kí àáfàá yìí, nǹkan tí wọ́n kà ní Lárúbáwá yẹn, kó ṣàlàyé ẹ̀ ní English fún wa, a fẹ́ gbọ́ eléyìnbó. Ẹ ṣé, ó yá, ẹ ṣàlàyé ẹ̀ fún wa ní English, ẹ ṣé.
Èmi ò Èmi ò kí ń ṣàfà o.
No, ẹ má worry, ẹ ṣàlàyé ẹ̀ fún wa ní English, a fẹ́ gbọ́, ẹ ṣé.
Ah, ṣé ẹni tí ò mọ kéwú, báwo ló ṣe fẹ́ ṣàlàyé nǹkan?
No, ẹ má ṣe yọnu, ṣe bẹ́ẹ̀ ti ka kéwù yẹn tó ń sìn.
Tó bá
Ẹ wá ṣàlàyé ẹ̀ fún wa ní English àti ẹ fẹ́ gbọ́. Wàá náà lọ́wọ́ ọmọ tó jẹ́ pé ẹ a fẹ́ gbọ́ sẹ́.
Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Ẹ ṣàlàyé ẹ ṣàlàyé ẹ̀ fún wa ní English.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ ní sùúrù. Kí ni kí ni kí ni kí ni Ẹ ní sùúrù.
Ah, ẹ má gbọ́, ẹ má ẹ má bá ẹ má ṣe bá ẹ má ṣe ń bí lélẹ́yìí. Ẹ má gbọ́ nǹkan, ẹ má gbọ́ nǹkan ló ṣe wọlé gangan lélẹ́yìí o, mo wà mò ń wòrán tẹ́lẹ̀ ni. Tẹ́yìn bá ṣàlàyé ẹ̀ ní English, ẹ má gbọ́, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Èmi mò ń sọ̀rọ̀ lọ́wọ́.
Tẹ́ bá ti ṣàlàyé ẹ̀ ní English, èmi máa ṣàlàyé ẹ̀ ní Yorùbá. So ẹ bíjò ẹ máa tẹ̀ sí wọn.
Ridwan, tẹ́ ẹ̀ bá ready àti gbọ́ kínní, ẹja drop ní kálárì mọ́ kàbàbà.
Bíjò, ẹ jẹ́ pa máìkì mi, ẹni kí wọ́n ṣàlàyé ẹ̀ ní English, máa ṣe ní Yorùbá.
So Ṣèyíkì wa àgbàlagbà ló ń bá yín.
Ẹ ṣe, mo kí gbogbo nílẹ̀ kan sí.
Ẹ káàbọ̀ sí mọ́ṣáláṣí Ajípátákó Ànábì. So ẹ bá wa ka kínní ní Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ ti ṣe ń ka Gẹ̀ẹ́sì lọ, ẹ ṣé.
Wọ́n fẹ́ tún, wọ́n kàn máa tún ní Big Joe, kí wọ́n tún ní English, mi máa tún ní Yorùbá. Ẹ ṣe.
Ó yá, ó yá, àfà Ridwan. Ẹ tan mic yín, tẹ bá rí ibi olórí méjì yẹn bẹ̀lẹ̀ tí máa tan mic yín o.
Ok, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Hmm?
Ẹ kí ni reason tẹ́ fi gbé ètò yìí kalẹ̀? Ẹ má bínú.
Wọ́n ní kẹ́ ẹ ka Quran verse yìí, kẹ́ dẹ̀ bá wa tú ní èdè Gẹ̀ẹ́sì, ẹ ṣé. Tẹ bá ti wá kà tán, ta ti yànnàná, ẹ ṣì máa wá máa béèrè yẹn lọ́wọ́ wa.
Ah,
Ẹ dẹ̀ lè ṣe fídíò kẹ́ béèrè lọ́wọ́ wa, a máa ṣàlàyé fún yín bọ̀ lórí ètò àti ń ro àwọn ẹjọ́ wọ̀nyí.
Kò possible kí n kọ̀ Kíyàn kọ̀ já wọ ilé báyẹn, kíyàn dẹ̀ máa sọ pé kíní. Ẹ mọ̀ pé mo ti ẹ mọ̀ pé mo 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 ẹni tó fẹ́ gain ni mí, mo fẹ́ gain lára yín gan o.
Bóyá bẹ́ẹ̀ ṣe já wọlé, bóyá kẹ́ ẹ já padà tẹ́ ẹ bá lè dá sétò. Bàbá Ridwan, ẹ bá wa ka kínní yìí, ẹ dẹ̀ bá wa tú sí èdè Gẹ̀ẹ́sì, simple as ABC. Tó bá wá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wa lórí ètò yìí, ẹ ṣe fídíò, ẹ tag wa síbẹ̀, a máa dá yín lóhùn. Ẹ ṣé, ẹ tẹ̀síwájú.
Ok, lẹ máa kà á pẹ̀lú English tí wọ́n kọ síbẹ̀ yẹn. Indeed, the believers, that is Jew, Christian and Sabians yẹn, whoever truly believes in Allah and the last day and does good will have their reward with their Lord. Okay, and there will be no fear for them, nor will they grieve. Ìtumọ̀ rẹ̀ ni ẹ̀ mà.
Ok, àwọn Júù.
Fún wa dáadáa, ẹ Big Joe, wọ́n ti kà ní English, kò yé wa, so ẹ ṣàlàyé fún wa dáadáa ní English, kí ni àyà yẹn sọ.
Mo sọ pé mo kì í ṣe àfa, mi ò understand mo
Ok, ẹ má bínú. Ok, ẹ jẹ́ pé yẹn. Ok, Mr Rido, ẹ ṣàlàyé fún wa dáadáa ní English, kí ni àyà yẹn sọ, so àwa fẹ́ a fẹ́.
Okay, it says The believers, that is those people that are believing in Allah and okay, Jews, that is those people that serve, I don't know, Christians and Sabians, I think, okay, Sabians, whoever truly believes in Allah. So okay, ẹni tó bá gbàgbọ́ ní inú Ọlọ́run and the last day àti ní ìjọ gbẹ̀ndẹ̀ alkiyama.
Èmi ni máa sọ Yorùbá, ẹ máa gbọ́, èmi ni máa sọ Yorùbá, ẹ ṣàlàyé fún wa.
Okay, And does goodwill
English eléyìí náà pè ní master.
and those people that are doing good work, okay, their reward with their Lord. Okay, they are going to receive their reward from their Lord Allah, and there will be no fear for them. They are not going to panic. They are not going to fear. Okay, no, they will grieve. There is nothing bad is going to happen to them. Now,
Mo lè ṣàlàyé ẹ̀.
That only
Gbogbo lè ṣe lágbọ̀ọ́yé nǹkan tí wọ́n sọ yẹn, torí kò yé mi ò bọ̀ bí a fi pa mic.
Bẹ́ẹ̀ ni, private
Yé mi.
Yé mi náà, kò yé mi o.
Ṣàlàyé àyà yẹn.
Kò yé mi rárá.
Ṣe rí gbogbo yín bí ó ṣe wá yé yín yẹn náà ni ẹ ṣe ń dá ẹ lẹ ṣe ń scatter ẹ̀sìn mọ́ kó wa lọ́wọ́.
English tẹ English tẹ fi ṣàlàyé là ń sọ pé kò yé wa.
Ṣó yé Kò ṣe yé yín, kí ló tí ò yé yín?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ fi ṣàlàyé ní English.
Kí ni nǹkan tí ò yé yín?
Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ ní English yẹn kò yé wa.
Ẹ ń fi page yẹn fi ń build ẹ fi ẹ fi ń build Ẹ fi ń build nǹkan tí ò jẹ́ tí ò ṣe ni.
Ẹ ká bèrè lọ́wọ́ àfáà yín kejì, ṣé nǹkan tẹ sọ ṣó yé wọn? Nǹkan tẹ kà ní nà ẹ.
Nǹkan tí mo kà ní báwo ṣe òun náà kọ́ mo kà ní ẹ tù ná ìbọn lẹ ni mo kà fún yẹn. Ẹ tù ná.
Ẹ ń sọ Yorùbá, ẹ ní sùúrù, ẹ ń sọ Yorùbá lẹ́nu lọ́rọ̀.
Ó dà pé ó dà pé ó dà pé olówó Èkó ti dá ẹni yìí mọ̀ dáadáa. Ẹni tó lóun ọ̀gbọ́ Yorùbá dáadáa.
Ó sọ
Ẹ wo bó dẹ̀ ṣe
Mi ò gbọ́ Yorùbá kí n lè tú kí n lè tú kéwú.
Yorùbá by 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 fire by
Mi ò gbọ́ Yorùbá kí n lè ka kéwú torí mi kì í ṣàfà.
Ṣé understand?
Tí mò ń sọ fún yín nìyẹn.
Ó dà, ẹ ní sùúrù, ṣé ẹ understand ní tẹ̀ka yẹn? Ṣé understand ní tẹ̀ka yẹn?
Ah, ó possible káwọn tó wà Ó possible káwọn tó wà ń bẹ̀ ká kán understand.
Ẹ ní sùúrù, ṣé understand ní tẹ̀yìn ka yìí tẹ̀ka yìí?
Èmi understand yẹ.
Bẹ́ẹ̀ ṣe wá understand ẹ̀ yẹn, wá fi Yorùbá yín ṣàlàyé ẹ̀ka gbọ́.
Bàbá olówó yìí, wọ́n ti láwọn máa àwọn làwọn máa fi Yorùbá tú.
Ẹ ní sùúrù.
Bọ̀ nǹkan tá à ń sọ ni pé gbogbo ilé ẹgbà tẹ ṣàlàyé pẹ̀lú Gẹ̀ẹ́sì kò yé wa, àmọ́ nǹkan tẹ sọ kan sọ di they will not fear.
Ó yé mi, ó yé mi.
Kò ẹ máa gbọ́ ẹ̀hún bí àkẹ́ farabalẹ̀ ṣàlàyé, kò sẹ́ni tó yé, ẹ lè béèrè lọ́wọ́ tó wà ní comment section, kò yé wa, àgbọ̀n nǹkan tẹ́ ń sọ.
Ẹ ṣe rí àwọn tó wà ní comment section yẹn, most wọn ara yín ni wọ́n.
Ó yé mi o. Ó yé mi o.
Ara báwo?
Most wọn most àwọn tó wà ní comment section yẹn.
Kí lẹ mean by ara yẹn? Ẹ ní sùúrù, ara yẹn, kí lẹ mean by ara? Àní ń tẹ́ ẹ̀ka tẹ́ gbọ́ yé bí ẹ ó yẹ fi ọ̀rọ̀ ẹnu yín yẹn, Yorùbá yẹn fi explain ní tẹ́ gbọ́ yé yẹn. Ẹ lára ni wọ́n, ara kọ́, ẹ̀sẹ̀ ni.
Ṣé kí mi
Àfáàdà.
Àáfàá fẹ́ wá ṣó ara ẹ̀ bọ̀ ibi báyìí, ó gbọ́ kínní, ó gbọ́ kínní yẹn ọkàn wá. So àwọn wo ni Jew tí Allah ń bá sọ̀rọ̀ ń bí?
Ṣé kí mi explain ẹ̀?
Àwọn wo ni Christian then àwọn wo ni Sabian?
Ṣé kí n explain ẹ̀?
No, ẹ ní sùúrù bàbá, ẹ jọ̀ọ́.
Kí lẹ wí?
Brother Ridwan, àwọn wo ni Jew àti mọ̀ Jew? Àwọn wo ni Christian àti mọ̀ Christian? Àwọn wo ni Sabian tí Allah ń bá wí bí?
Sabians tí Allah ń bá wí.
Who are the Sabians? Ṣàlàyé fún wa. Àwọn wo ni Sabians?
Ṣe rí àwọn Sabians yẹn, ẹ mọ̀ pé àkọ́kọ́ náà èmi ti sọ pé mi ò kí ń ṣe àfa, mi ò dẹ̀ understand the much about Quran. Ó ti
Bóyá kẹ pé àáfàá yín o. Ẹ ti lọ sí Want to Be a Billionaire rí? Ṣe àpò wọn máa ní room láti pélé? Bóyá kẹ gbé àáfàá yín sí kọ́ nísìnyí, kẹ lè máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kán lè máa sọ pé fún yín, kẹ lè máa sọ fún wa. Kò sá ti sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ kéwú yé, kẹ má máa débì, àbí kẹ kàn wá kẹ wá gba kéwú. Ẹ̀hẹ́n. Ẹ̀yin tẹ́ ẹ̀ gba ẹ̀yin tẹ́ ẹ̀ mọ kéwú, session ọ̀tọ̀ ni a máa gba kéwú fún yín.
Ṣe rí
Àwọn àáfàá tó já àwòrú làmáwù, àwọn náà session ọ̀tọ̀ ní tọ̀dọ̀ wọn. So gbàtẹ́dẹ̀ wọlé, ẹ sọ pé ẹ gara lẹ̀pa.
Ṣe rí, ẹ jẹ́ n sọ ṣe rí àwọn ṣe rí, mo fẹ́ kẹ́kọ̀ọ́ ni o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́kọ̀ọ́ ni o. Mo ò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ rí mi gẹ́gẹ́ bí ẹni tó já sí pé bíá ọ̀rọ̀ rẹ̀ kò mọ ohun tó ń ṣe. Ṣó ti yé?
Ok, àti gbọ́ yín.
Mo fẹ́ kẹ́ ẹ rí mi gẹ́gẹ́ bí pé ẹ fẹ́ train mi ni.
Ok, àti gbọ́. Bàbá wa tàgbà, àgbàlagbà Yàmádélékè, wọ́n máa gbà pé fún yín.
Ṣe rí Ṣe rí ṣe rí Ṣe ń gbọ́ mi?
So ẹ kàn máa bá wa lọ.
Ṣe ń gbọ́ mi? Ṣe rí Sabians tẹ́ ń sọ yẹn, tó ti yé? Àwọn ní ẹni tá a máa tá a kò lè sọ pé wọ́n dà gẹ́gẹ́ bí a fi wọ́n wé àwọn Júù náà ni.
No, wọ́n ṣe jù, ẹ ti gbé gbági. Ẹ sọ pé ẹ sọ pé ẹ fẹ́ kọ́ ẹ̀kọ́, so ẹ máa wá Ok.
But they are monotheist. Ṣe rí ṣe rí ṣe rí Ẹ gbọ́, ẹ máa gbọ́. They are monotheists. We have some category of people we call monotheists. That is Jew. That is Sabians. Monotheist ni wọ́n.
Ṣé ẹ lè fún wa lẹ́rìí pé monotheist làwọn Sabians?
Ah, tó bá já sí pé ẹ̀yin ẹ mọ nǹkan tẹ́ dúró tì dáadáa, ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ pé nǹkan tí mo sọ yẹn, it is I'm right.
No. No. Ẹ pé ẹ̀yin lẹ no, ẹ right.
Ìyáwá Big Joes, ìyáwá Big Joes, bọ́n ṣe láwọn fẹ́ kẹ́kọ̀ọ́, ẹjọ́ kan wọn lẹ́kọ̀ọ́, ẹ má jọ sọ̀rọ̀ mọ́, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Béèrè rí. Ok, ìgbà tí wọ́n tún sọ nǹkan mi, so àwọn Jew, àti mọ àwọn tó ń jẹ́ Jew, àti mọ àwọn Christian, àwọn Sabian, káwá ní àwọn Sabians. Ìbéèrè táwọn á béèrè pé ṣé àwọn Sabians yìí, ṣé wọ́n ti wà kí Islam kó tó bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ ni, àwọn Sabians yìí, wọ́n ti wà. Ẹ gbé mi síbi screen kí a lè máa yànnà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So a máa wá wò ó pé àwọn Sabians yìí, kí ni wọ́n ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀?
Ẹ má bínú, ìyá wa, àwọn wo làwọn Sabians yẹn?
Àwọn Sabians yẹn, àwọn ni ẹlẹ́bọ Saudi, òun ni mò ń sọ, àwọn ni ẹlẹ́bọ.
Báwọn ṣe jẹ́ lẹ́bọ̀ Saudi?
Àfáàrídọ́ ẹlẹ́bọ ni wọ́n, àwọn ni wọ́n ń bọ iná.
Ẹni sùúrù náà.
Àbárídọ́, ẹ̀ka mi ṣe gbọ́ bẹ́ẹ̀, tẹ́ bá ti ń rush sọ̀rọ̀ báyẹn, so kò ní oyè báyẹn, ṣáà ní sùúrù.
So àlàyé tí ìyá wa ń ṣe lọ́dà kan, wọ́n fẹ́ gbé ẹ̀rí yẹn wá. So àlàyé tí wọ́n ń ṣe lọ náà ni pé nínú Islam.
Conclude pẹ̀lú èmi, data mi ò ní pẹ́ tán o.
Ah, ẹ ṣe data ní àfa àwa kò sí
Ṣe bẹ́ẹ̀ lẹ́ máa ṣe data fún wọn ni.
Ẹ ah, ẹni tó sọ mí, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. So bẹ́ẹ̀ ni tó so.
Ìyá, mò ń dúró de ìyá wa yẹn o, àbọ̀ àbí service wọn ni.
No, èmi ló ní màá ṣe, mo lè ṣe data fún yín. Tẹ́ bá ẹ send nọ́mbà yẹn sí DM, màá ṣe data fún yín.
Alright, so wọ́n ti fẹ́ gbẹ́rì jáde.
Ìyá, mò ń gbádùn ìyá yẹn ni o.
So bí jọ ya ya ya.
Sabians lẹ fẹ́ júwe fún wa.
So now àwọn Sabians yìí, according to the Quran, wọ́n gbé wọn wá, wọ́n gbé Jew, àwọn gbé Christian, àwọn gbé Muslim wá. So àwọn wo làwọn Sabians yìí? Ṣé gbà tí Mùsùlùmí, gbà tí Muhammadu gan wà láyé gan, ṣé Mùsùlùmí, ṣé Islam gan ni Muhammadu gan practice, àbí Muhammadu gan, ṣé Sabians gan ló ń gan? So kí ni, báwo ni ìpapọ̀ àwọn nǹkan yẹn la fẹ́ ṣàlàyé báyìí? Ṣé Muhammadu gan
Ṣé Ṣé MS wà ń bẹ̀? Fóònù mi ò gbé kinní ẹ jọ, MS.
Ẹ tí ì dárúkọ Sabians o.
Ẹ má worry, náà mo ṣàlàyé díẹ̀ díẹ̀ yìí.
Ẹ
Ṣé Muhammadu
Ẹ ní sùúrù. MS, ṣe wà ń bẹ̀?
Yeah, mo wà níbí, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, bá wa gbé àwọn kinní Sabians yẹn jáde.
Ẹ kí n gbé tafsir síbẹ̀ kan kà ń gbà yẹn.
Nǹkan tó ń worship. Ok, fóònù mi tuntun ń mu gbó. So afa Ali Sufi, tẹ bá ẹ lè ṣe, ẹ lè fi nọ́mbà yín sí DM mi.
So wọ́n máa gbé wá.
So ó dà pé òun lẹmẹ, ṣé òun lẹmẹ sì gbé wà?
Níbẹ̀ ni.
Ok, àfa, ẹ bá wa kà á.
Bẹ́ẹ̀ mà ṣe láti bẹ̀rẹ̀.
Ẹ kà látàrin ni àti bẹ̀rẹ̀ náà ni.
Ok, ṣé mo kà sókè àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, bisimilahi rahman rahim. Wakala Hashim an matrofin kunna inda al-Hakam bun atibatu fahaddasahu rajulun min ahli al-Basra an al-Hasan annahu kana yaqul fi sabiina, àwọn sọ́bìínà ni, innahum kali majusi. Ok, faqala al-Hakam.
Àfa ṣe Àfa, ẹ má bínú o, kó bá lè easy, kó má di pé ẹ̀ka ẹ̀ṣẹ̀ tó ń tu tú. Ṣé bẹ́ẹ̀ ṣe ń kà á, ṣe lè máa tu fún wa? Kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ dákun, ṣe rí tútù yẹn, mo ti sọ fún yín láti lẹ̀ ṣe bàbá wa olówó wọ́n ti láwọn máa tú Yorùbá yẹn, mo lè má rí tú, but tó bá jẹ́ English, máa
Ok, ẹ̀yin ẹ máa kà á,
Ẹ máa
rí tú dáadáa.
ẹ máa kà á, kẹ́ máa tú English.
tún ẹ máa tún ní English, ẹ máa tún ní English, ẹ máa tún ní English. Kí ni English? Èmi á tún Yorùbá, ẹ máa tún ní English.
Ok, ẹ jẹ́ kí wọ́n máa kà á, kẹ́yìn máa tún Yorùbá, kẹ́yìn máa tún ní Yorùbá.
Bàbá Ridwan, ẹ má complicate ọ̀rọ̀ yìí, ẹ máa kà á kẹ́dẹ̀ máa tú ní English.
Àwọn sọ̀bí làwọn tó ń bọ àwọn màláìkà.
Ẹ máa tú ní English.
Àwọn tí wọ́n ń bọ àwọn màláìkà nìyẹn.
Mr.
Ṣé máa tún
Safa, ẹ̀yin ẹ ní sùúrù o, ẹ máa sọ títí yín.
Ẹ̀mí bá ní kẹ́ gbé English ẹ̀ jáde, ẹ gbé English ẹ̀ jáde, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí àáfàá máa kà á kọ́ máa tú.
Ká lọ báyìí, ẹ jẹ́ kó kà á lọ, wọ́n máa rán kọ́ tún ní English, ẹ jẹ́ kó máa kà á lọ.
Àáfàá, ẹ máa kà á kẹ́ máa tú ní English.
Ẹ ṣe rí, tí mo bá ní mo ń kà, mo ṣe wá ń tu, kò bá ó máa le kémi mọ̀ ká, kẹ́nìkan á mọ̀ tu olówó. Ẹ kí bàbá olówó.
Ẹ kà á lọ bẹ́ẹ̀, tẹ́ bá ti tú sí, ẹ bá ti ń tú sí English, ẹ máa tún Yorùbá, ẹ máa kà á lọ.
Ẹ ṣeun ya wàkọ́lá Hashim ani mọ̀tìkọ́fìn ya.
English máa dẹ́wàá tún lẹ́lẹ̀ tó yá, ìbò lájọ́ lọ.
Ah no, ṣe rí ṣe rí èmi mi kì í ṣàfà o, mi kì í ṣàfà, mo sọ ẹni sọ̀rọ̀, mi kì í ṣàfà ọmọ ọmọ kí Yes.
Ah, ẹ wá gbé àfa, ẹ̀yin lẹ wá síbí, ẹ sọ pé tẹ́ bá ti kà pé English lẹ gbọ́. Ok, ok, ya Mr. Ok, Mr. Mr. Ridwan. Ok, Mr. Ridwan, ẹ̀yin lẹ ní pé English lẹ gbọ́. Tẹ́ bá ti ka Arabic, ẹ tú sí English, èmi á tú sí Yorùbá. Ẹ̀yin lẹ sọ pé English lẹ gbọ́. Ẹ ṣé, ó yá.
Ok, kunna indal hakam. Bàbá Ọlábàs, àwọn gbọ́ Lárúbáwá dáadáa, Lárúbáwá ni wọ́n. Ẹ kàn bá ṣàlàyé ẹ̀ torí mi ò mọ Lárúbáwá, kí n máa lọ máa tútù kùtù pẹ̀lú English.
Mi ò dẹ̀ ní láìkẹ́ fi mí ṣe ẹ̀yẹ.
Ok, mo ti understand. Nǹkan tẹ́ ẹ bá ti jẹ́wọ́ nìyẹn. Ṣé rí ibi tẹ́ ẹ dé ilé kéwú tilẹ̀ Yorùbá ni nǹkan tẹ́ ẹ ní láti hide.
Yóò dáa fún yín. Yóò dáa fún yín.
Ẹ máa gbọ́. Tẹ́ bá mọ Lárúbáwá, ah, mo mọ̀ ọ́n kà, omi ìmọ̀ ń tú àwọn àgbà inú wa wà ń bí, wọ́n máa bá yín ṣe palẹ̀. So openly ní bíbá máa ń sọ ilé kéwú tó tóbi jù nílẹ̀ Yorùbá ní bíbá.
Torí ẹ̀ náà mo fi sọ pé Ọba Abbas, ọba Abbas Kán bá a tú.
Ẹhẹ́n, nǹkan tẹ́ ẹ bá ti sọ nìyẹn. Ẹ já fi orin gbé bàbá wa Ọbaṣọlá wọlé kí wọ́n bá wa tú Àlùkùránì yìí fún àfáà Àrídùn.
Ok, ó yá. Ó yá.
Anahu kana yakulu
Kò nídìí pé mo lè tú.
No, anahu kana
Alimufasi rẹ̀ mọ́tù.
Anahu kana yakulu fi sọ̀bìyìn, àwọn tí wọ́n ń pè ní sábíà yẹn, iná òun kalimajus, ó dàbí àwọn majusi ni, àwọn tó máa bọ iná. Bí tá fẹ́ ló mẹ́rin nìyẹn, àwọn tó máa bọ iná, àwọn yẹn ni wọ́n ń pè ní majusi.
Now.
Ṣé bàbá Ọbaṣọlá?
Àwọn yẹn ni wọ́n ń pè ní
Ẹ kà tán pátápátá.
Ok.
Wọ́n ní fàkọ́lá làákìm alama àbárakún bizalika.
Àkọọ́lẹ̀ alhakam.
Oya, fàkọ́lá làákàm, ọ̀jọ̀gbọ́n kan wá sọ̀rọ̀, ó ní alama àbárakún bizalika, ǹjẹ́ wọ́n ti fún yín nírò nípa kínní yẹn?
Alamu khubirukum.
Alama àbárakún bizalika, ǹjẹ́ wọ́n ti fún yín nírò nípa kínní yẹn?
Wọ́n correct yín o.
Wà kò lè correct mi. Ètò ti sọ ohun tí mo ṣe mistake yẹn náà mo ti gbà, so eléyìí kì í ṣe mistake. Wàkọ́lá Abdulrahman bunu Mad anal Mahawiya bunu Abdulhakim zamaitul Hasan zukira sabiyin.
Ẹ tú fún wa, ẹ ń kà ni o.
Ẹ mo ibi tó wà, so àwọn ọ̀rọ̀ ni ẹbí àbí lágbájá sọ, lágbájá sọ. Wàkọ́lá Abdulrahman, wàkọ́lá Abdulrahman sọ̀rọ̀.
Allahu Akbar.
Ẹ wo ẹni tí ń sọ pé wọ́n àtú kò lè tú.
So ẹni sùúrù, ẹni sùúrù, mò ń get point kan. Bàbá Ọbaṣọlá, ẹni sùúrù.
Ọbaṣọlá, mo ní kẹjá kó ní English tú òun ló ti ní wọn lè tú yẹn.
Mo wá ṣeré ni. Ó mọ No, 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 no. Ó mọ Lárúbáwá kà, ó mọ̀ tún mọ̀ ẹ̀.
Ìwọ tó dẹ̀ ní English ló fẹ́ tú.
So kódò ó lè sọ Yorùbá, ó mú wa ṣeré ni àbí?
Èmi ò mú yín ṣeré o.
Ẹ má kà lọ, ẹ má kà lọ, ẹ má kà lọ, ẹ má kà lọ.
So ó ní wàkọ́lá Abdulrahman sọ̀rọ̀, Abdulrahman wá sọ̀rọ̀, bunu Mad, ọmọ Mad ni. So ó ní ana Mawiya, pé látọ̀dọ̀ Maawi Ibn Abdulkarim, ọmọ Abdulkarim, sẹ̀mẹ́tò Hasan, ó lóun gbọ́ tí Hasan sukira sọ̀bìyìn, ó dárúkọ àwọn tí wọ́n ń pè ní sàbìyìn. Fàkọ́lá qaumun yabuduna malaika, ó wá sọ pé àwọn sàbìyìn yẹn o, wọ́n máa ń bọ òrí ẹ̀ màláìka, àwọn yẹn tí wọ́n máa ń sin màláìka, bíi pé tí wọ́n bá sọ pé èèyàn ń sin màláìka, òun náà nípa àwọn tó máa ń sin angel. Wàkọ́lá bùnú Jarir, Jariri náà sọ̀rọ̀, ó ní àdásánà Muhammad bùnú Abdulala, ó ní Muhammad ọmọ àlá náà sọ̀rọ̀, ó ní màá, ó ní Mutabiru bùnú Suleiman àti Mutabiru bùnú Suleiman an abi, látọ̀dọ̀ bàbá rẹ̀, an Azan, látọ̀dọ̀ Azan, kọ́là, ó sọ wípé àbára siyada kọ́ nìyẹn, habar siyada ani sàbíyìn. Siyada náà sọ̀rọ̀ nípa, ó ṣàlékún nípa ìró tó gbọ́ nípa nǹkan pè ní sàbíyìn yẹn. Yasọlúnà, wọ́n máa ń kírun ìlàlí kíbùlà, wọ́n dẹ̀ máa ń kọjú sí kíbùlà. As in, táwọn sàbíyìn náà bá fẹ́ kírun, kíbùlà tá a máa ń kọjú sí wọn, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe máa ń kọjú. Wọ̀yẹ́sà lúnà amsa, wọ́n dẹ̀ máa ń kírun wákàtí márààrún, ìrun wákàtí márààrún.
Wáyù sọ lúnà alhamsa.
Ẹ̀yin náà ni wọ́n sọ lúnà amsa, wọ́n máa ń kírun wákàtí márààrún, pé ìrun wákàtí márààrún yẹn.
Fẹ́ fún yín ní fọ́múlà.
So ìrun wákàtí márààrún wọ́n máa ń kí àwọn sàbíyìn nìyẹn. Ṣe ẹ̀ ó ti di, wọ́n máa ń bọ oòrùn, wọ́n máa ń bọ màláìkà, wọ́n dẹ̀ máa ń kírun wákàtí márààrún. Kọ́là farada.
Ẹ má bínú, Sheikh.
Ànìyàdọ́ àní o.
Sheikh, ẹ tíra ò lẹ́ ń kà yìí náà?
Ẹ jẹ́ ká délẹ̀, ẹ délẹ̀, délẹ̀.
Tíra wo lẹ́yìn ní tẹ́ fẹ́ kàn kà?
A gbọ́dọ̀ mọ tíra tó ń kà fún wa.
Ẹ délẹ̀.
Tẹ̀síìrì àyà yẹn là ń kà náà.
Àṣírí Ẹ má jẹ́ ká interject wọn, àṣírí tí ń tú ni.
Èyí tẹ́yìn bá ní.
Ó yá, ó yá, ó yá, ẹ gbé sókè.
No, àṣírí kan, continue.
Ẹ gbé sókè.
Ẹ̀yà fàràdà anyudọ́ haniwu jisíyà. So ó ní fàhàrọ́dà, ó wá dá padà sí ọ̀dọ̀ wọn, anyudọ́ haniwu jisíyà, bíi kí wọ́n ní nǹkan ẹ̀mí sí ká pé ní nǹkan ìyá ni àbí jísíyù yẹn tó jẹ́ bí owó ìyá nǹkan kan bẹ́ẹ̀ táwọn náà dẹ̀ máa ń gbà. Fàkọ́ọ́là, ó wá sọ̀rọ̀ fàbàrà bàdà àná òun yá buduna lè màláìka, àwọn yẹn tún wá dá padà wípé wọ́n máa ń bọ ohun tí wọ́n ń pè ní màláìka. Yàbùdúnà, wọ́n máa ń sìn lápè, kì í ṣe bíbọ, wọ́n máa ń sin ní tí wọ́n ń pè ní màláìka. Wàkọ́lá Abu Jafar, Sarari Rasi balaga ní ana sàbíyìn, ó ní wọ́n mú dọ́dọ̀ mi wípé àwọn tí wọ́n ń pè ní sábìyìn kọ́wọ́mù níjọ kan ni wọ́n, yáàbùdúnà màláìka, tí wọ́n máa ń bọ, wọ́n máa ń sin màláìka, wọ̀yẹ́kìrà húnà sàbúrà, wọ́n dẹ̀ máa ń ké tí wọ́n ń pè ní sàbúrà ẹ̀ǹtíra kan tí wọ́n fún Dáúdà, wọ̀yẹ́sọ̀ lúnà ìlàlíkíbìlà, wọ́n dẹ̀ máa ń kírun pẹ̀lú ń tààmà tí wọ́n máa ń kírun ní kíkírun kí wọ́n kọjú sí tí wọ́n ń pè ní kíbìlà. Wákàsá kọ́là Shahid bùnà Àbí Huraira bùnà Àbí Hurabatu an Qatada. So ibi tó dé nìyẹn.
Ẹ kí n gbé next one sí, but kò yẹ kán stress Ọbaṣọlá, àfáà ló yẹ kó kà àfáà yẹn.
Èyí tí wọ́n kà yìí káfà yìí sọ sí lọ́wọ́n lọ́dún wọn lè fi kọ́ sọ sí èyí tí wọ́n kà.
Ṣe wá rí ìtẹ̀ka yìí? Ṣe wá rí ìtẹ̀ka yìí? Question kan lèmi ṣe rí ìparí rẹ̀ yẹn lọ́wọ́ ìparí rẹ̀ tó ti ní wàkọ́lá Abu Ja'far Arrazi balagini anna sọ́ọ̀bìínà qawmun, ní qawmun ya'buduna al-malaika wa yakra'una az-zabura, wọn náà ń ka zabura àbí wa yusalluna ila al-qibla. Ṣe wá rí ẹ ẹ ẹ tẹ́mi wá sọ ni pé ṣé àwọn sọ́ọ̀bì yìí náà yìí, ṣé wọ́n ti ń bẹ kánà bí o tó dé àbí gbàtánà bí dé ni wọ́n ń bẹ?
Bí baba ńlá kó baba ànábì ni wọ́n ti ń bẹ tọ́ tó bí baba ńlá kó baba ànábì lọ ti wà.
Dákun, ṣé mo lè come in?
Fine, mo ń gbádùn yín, mo ń gbádùn yín, ọba sas.
Ṣé mo lè come in?
Àkọ́kọ́ ni pé ẹ kẹ́ tó ẹ má bínú, bá àfáà rídọ̀, ẹ lè ka kínní yìí, ẹ wá mọ̀ mọ̀, ẹ wá ní kàkà wò bóyá ṣé ẹ fẹ́ fi wò bóyá a lè mọ̀ ẹ ó dà.
Ṣé mo lè come in, sir? Ṣé mo lè come in?
A wà pẹ̀lú yín.
Tọ́ ẹ àkọ́kọ́ ń bẹ̀, àwọn ìjọ Sàbíìn tí à ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ yìí, wọ́n ti ń bẹ ṣáájú kánnábì tó dáyé, àkọ́kọ́.
Sallallahu alaihi wasallam.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá jẹ́ àwọn nǹkan tó já sí pé wọn ò mọ nǹkan tó ń ṣe gangan. Wọ́n believe
No, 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 ẹ láǹfààní láti rojọ́ kan tí ò ní túmọ̀ pẹ̀lú ẹ̀rí. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ ń bí, yálà ẹ fẹ́ dìbọ́ǹkì ẹ ní, ẹ fẹ́ ṣàlékún rẹ̀ ní, ẹ fẹ́ fi tiyín kún ní, ẹ wà pẹ̀lẹ́ rí yín. Àmọ́ ẹ wọn àmọ́ kinní kan ṣe ẹ̀yẹ ẹjọ́ lásán nìyẹn, kò nítumọ̀. So ọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ, ẹ fẹ́ ṣàlékún rẹ̀ ní, ẹ fẹ́ dín kù ní, orí bákan ní, ẹgbẹ́ rí yín jáde báyìí.
Ẹ bàbá wa ọba, mo béèrè ìbéèrè kan, kò sẹ́ni tó dá mi lóhùn lẹ́ǹkan. Mò ń sọ pé program yìí, kí ni program yẹn wà fún ọgàn? Anybody dá mi lóhùn?
A máa sọ fún yín, ẹ má worry, ẹ já parí ọ̀rọ̀ Sabians.
Onígúgúrú onígúgúrú Onígúgúrú, ẹ jẹ́ kí n parí.
Yes bàbá.
Ó ti ẹ̀já sí pé data mi ti fẹ́ tán, wọ́n dẹ̀ ní drop number, mo ti drop ẹ̀, drop ẹ̀, ó ti ń break mi.
Kò sóò ẹ wọ ẹ Click Big Joe báyẹn, kẹ́ ẹ wọnú DM wọn, kẹ́ ẹ drop ẹ̀ síbẹ̀, wọ́n bá yín ṣe.
Ah, ẹ jẹ́ wò ó.
Mo ti drop ẹ̀ fún ètò láyé.
Bàbá
Ayé kẹ̀ ṣètò láyé ló ń bá yín sọ̀rọ̀ ni.
Big Joe ní kẹ́ ẹ wọ̀.
Lọ́mílẹ̀ drop ẹ̀ sí. Ọ̀yà ọ̀yà ẹ̀jẹ̀.
Èmi ló ń bá yín sọ̀rọ̀, èmi ló wà lókè yín yẹn.
Ó dà ẹjọ́.
So àfa àfa sọ fún yín ni pé ntẹ́yìn bá fẹ́ sọ ní ìsìn, oyè yín àyíká wò sọ̀rọ̀ látẹ̀ kan, Kùránì sọ̀rọ̀, tẹ̀síìrì ló ń sọ̀rọ̀, oyè yín, ẹ̀yin náà fún wa.
Tẹfsiri yẹn náà ni mo fẹ́ ṣàlàyé, tẹfsiri yẹn ni mo fẹ́ ṣàlàyé.
Ẹ kàn gbé jáde ní.
Ẹ kà ní, kò sálàyé kankan tẹ́ fẹ́ ṣe, ẹ kà fún wa ní, ó yé wa, ẹ dẹ̀ tu etí wa ò di àfa.
Tẹ bá ní tẹ̀síìrì míì tẹ fẹ́ ṣàlàyé tó yàtọ̀ sí eléyìí, ẹ gbé wá, àá kà á. Gbogbo wa tá wà ń bí ìyájọ fojú wa ṣùnùkùn, ojú ṣùnùkùn, fojú ṣùnùkùn.
Rárá. Èyí èyí tí èyí tí Ọbaṣọlá.
Rí Ibn Kathir.
Bẹ́ẹ̀ ni, so
Ok.
Anything tẹ́ bá fẹ́ sọ lórí ètò bíi báyìí pẹ̀lú nǹkan tẹ́ bá gbé wá fún wa ni, kò jẹ́ pé wọ́n máa àwọn àfáà ti ṣàlàyé nǹkan, ẹ̀yin náà tó wá fẹ́ fi tiyín náà sí kò sáyè.
Bàbá bàbá lè mọ̀ fúnra wọn fẹ́ waste time wa. So tẹ bá ní data yín fẹ́ tán, ẹ lè drop number yín ká sáré ṣe data fún yín kẹ́ lè parí ètò.
Ṣẹ́rí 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 èyí tèmi ó sọ.
So bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà, máa sáré, ẹ má tí sọ kankan. Ìdí tí mo fi ní kán gbé àyà yìí wá, kẹ́ bá lè mọ̀ pé ànábì Muhammad kò mú nǹkan tuntun wá, copy and paste. Ó copy lọ́wọ́ onírú.
Ayé àkọlé lè tán gbé wá o.
Ẹ ní sùúrù.
Ayé àkọlé lè tán gbé wá o.
Ṣebí Quran la kà náà.
Àyà Kùránì ló ṣe tẹ̀fsíìrù rẹ̀ náà.
Ah,
Ṣèbá àwọn sàbíyìn náà tálù Kùránì sọ náà ni wọ́n gbé tẹ̀fsíìrù rẹ̀ wá.
Mo tẹ ẹ Ẹni sùúrù, tẹ̀fsíìrì ni, tẹ̀fsíìrì ẹ̀yin náà lè.
Máa ń pa máìkì ẹ. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè tẹ̀ ń gbọ́ wa, Quran verse ta kà yìí, Quran 2 verse twenty six Ok, màá ṣe ń ṣẹ̀jẹ̀ sáré give submission mi.
Mo ti drop ẹ, Big Joes, mo ti drop ẹ.
So àwọn Sabians yìí, ànábì Muhammad ó lọ copy and paste nǹkan tí wọ́n ń ṣe. Àwọn Sabians yìí, wọ́n máa ń bọ oòrùn, wọ́n máa ń bọ òṣùpá, wọ́n dẹ̀ máa ń bọ celestial body. Lára nǹkan táwọn Sabians yẹn ń bọ, òun ní òṣùwọ̀n àtòṣùpá tí mo sọ ń sìn. Tẹ bá dẹ̀ rí òkè rí àwọn mọ́ṣáláṣí gbogbo àwọn mùsùlùmí, logo wọn ni star, moon. Moon yẹn ni wọ́n máa ń wò kí wọ́n tó lè ṣe kíni, kí wọ́n tó lè kírun, sorry, kí wọ́n tó lè ṣe, kí wọ́n tó lè gbààwẹ̀. Àwọn Sabians yẹn náà, nǹkan táwọn náà máa ń ṣe nìyẹn. Irun táwọn mùsùlùmí ń kílè ní àwọn Sabians yẹn, àwọn ló ti ń kírun. Irun tó máa ń kí sí òkú lára, àwọn Sabians yìí náà, àwọn náà ló máa ń ṣe kíni, àwọn náà ló máa ń kírun sí òkú lára gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe ń kírun sí òkú lára ń sìn.
Máa kọ orí òkú wọn sí mọ́ṣáláṣí. So gbogbo ànábì Muhammad kò mú anything wá. Nǹkan táwọn ẹlẹ́bọ Saudi tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, òun náà ni ànábì Muhammad, òun náà ló ń ṣe. Ànábì Muhammad is a copy and paste master. Ó dẹ̀ yẹ káwọn Sabians, ó yẹ kí wọ́n di ẹnu Muhammad kan
Ṣẹ́rí ṣẹ́rí, èmi ò tí gbà sọ̀rọ̀ tẹ̀sán yẹn.
Kejì náà ni pé Muhammadu Ó tún jí gbólóhùn, ó tún jí gbólóhùn lá, ẹ ṣe sùúrù, ó tún jí gbólóhùn láhìláhìlàlá lọ́wọ́ àwọn Sabians tó wá fi orúkọ tiẹ̀ kún.
Èmi ò tí gbà. Èmi ò tí gbà sọ. Èmi
So
Èmi ò tí gbà. Ta ni àwọn Sabians tẹ̀ ń sọ yẹn gan?
Ẹ bàtà gbé tẹ̀síìrì fún yẹn, ẹ ká ni.
Adi Ridwan.
Tẹ̀fsíìrì tí yín lẹ gbé jáde yẹn.
Ẹ̀yin náà gbé tí yín jáde.
Tafsiri tí wọ́n kọ́, tafsiri tí wọ́n kọ́, tafsiri wọn kọ́, tafsiri Ibn Kathir náà gbé jáde. Ṣẹgbọ́ wọ́n tafsiri Ibn Kathir yẹn, Ọbaṣọlá tí wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n lo sentiment fi ṣàlàyé ẹ̀.
Sentiment gidi.
Gidi lẹ́ fi ṣàlàyé ẹ̀. Mo dẹ̀ ń sọ fún yín pé mo fẹ́ kọ́ mi, mo fẹ́ tún fẹ́ tú ẹ̀ gbà ẹ̀ dẹ̀ ń tú.
Okay. If that should be the case, a lè copy Tafsir Ibn Kathir yẹn, kẹ́ paste ẹ̀ sí Chat GPT. A wá gbé English translation ẹ̀ wá. Tá a bá ka English translation yẹn, tó bá ẹ farabalẹ̀ sà.
Àmọ́ English translation rẹ̀ ṣe bóun náà ni à ń sọ fún yín pa àmọ́ English translation.
Ẹ jẹ́ kí n délé ẹ̀kan ẹ̀kan kó sí mi lẹ́nu.
A máa translate ẹ̀ fún yín.
Tó bá ẹ máa tó bá ẹ máa translate ẹ̀, kí ilẹ̀ stress Ọbaṣọlá fún in the first place.
Náà à ń gbọ́ yín.
Nígbà tá a gbé jáde, nǹkan tá a sọ ní pé ẹ kà á.
Èmi ready àti translate ẹ̀ gbà kémi translate ẹ̀ ni.
Because mi ò mọ bẹ́ẹ̀ people yìí ṣe ń ṣe báyìí. A sọ fún yín pé ẹ ka kínní, ẹni ká wá kà á.
No, no, no.
A tún wá kà á, ẹ ṣe sùúrù sà.
Ìdọ́lẹ̀ ìdọ́lẹ̀ wà adamant lórí.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. A kà á tán, ẹ tún sọ yí pé wọ́n ṣàbòsí lórí bọ́n ṣe tú. Ok, tó bá a ṣàbòsí lórí bọ́n ṣe tú, mo tún sọ pé ok, a lè gbé Arabic yẹn lọ sí ChatGPT, ká gbé English ẹ̀ wá. Tá a bá wá tú, tó bá correlate mọ́ nǹkan tí Ọbaṣọlá tú, kí ni ká ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ náà sà?
Ẹ fẹ́ni tó ń sọ̀rọ̀ lẹ̀.
Ok, èmi fẹ́ ṣe báyìí, ẹ ṣe jẹ́ kí èmi náà tún ká wá lọ fi ChatGPT ṣe justice sí nǹkan tó bá ṣe lábá tú àti tèmi náà bá tú.
Ẹ bá wọn gbé síta kó ẹ bá wọn jẹ́ kó tóbi, ẹjọ́ gbélé.
So kí gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá kan máa dúpẹ́, àwa là ń tún wọn kán kéwú.
Níbo?
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí yan ẹ̀ tí ìrọ́rọ̀ tó wà nílẹ̀ yìí yanjú gan, ẹ sọ pé nǹkan yàn kan ké. Mr. Obasa tó ń ka kíní gan, ìkàwùkà náà kà.
Now
Ìwọ tí o kàkàkùkà, ẹ jọ mufasi rẹ níṣòro má nìyí, mùnáfìkì ni. Ó wá bí olóò fẹ́ kẹ́kọ̀ọ́, òun fẹ́ kẹ́kọ̀ọ́ sí àṣọ mú wọn ṣeré bí
So so ẹ mọ nǹkan tó ń pè ní mùnàfìkì, èdè Lárúbáwá mọ̀ ni.
No, mo pè é, ẹ máa káńtẹ́ nǹkan lọ jàre, mufasi.
Now
Ó yà àgbọ̀yìn.
وقال هاشم عن مترف ونكنا عند الحكم بن عتيبة فحدثه رجل من أهل البصرة عن الحسن أنه كان يقول في الصائبين أنهم كالمجوس. لا تدع هاشم.
Kì í ṣe sàìbìn, sàbíyìn ló wà ń bẹ̀, kì í ṣe sàìbìn.
Àwọn sọ̀bìhìn náà, ó ní wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa àwọn sọ̀ìbìn, àwọn ọjọ́ Sabians. Òun ní
Okay.
annahum kalmajusi. Ah, ó ní innahum, ó láwọn tá à ń sọ yẹn, kalmajusi, wọ́n dá
Ó ti wá rí nísìsiyìí pé mi náà ń control ẹni tó wà ń bẹ̀ yẹn nísìsiyìí, sórí pé mi náà ń correct ẹ̀, so n tán pè lẹ́kọ̀ọ́ nìyẹn, torí pé òun náà ń kàkàkùkà, mo dẹ̀ ń correct ẹ̀, so n tán pè lẹ́kọ̀ọ́ nìyẹn.
tí wọ́n bọ̀ iná. Faqala al-Hakam, Hakam sọ báyìí.
Ọbaṣọlá, sincerely speaking, mo like bí ẹ ṣe ránṣe. Tó bá ti ṣe mistake tán kà dáadáa, ẹ correct wọn.
Ẹnu ara ẹnu ẹnu ló gbé àwọn.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ jẹnu yín pa. Tẹ́ bá débí, ẹ máa sọ fún yín pé ẹ máa tún kéwú gbà ń bì. Ó yá, ẹnì ṣo Mufasir.
Níbo?
Ẹnì ṣo a máa drop, a máa drop yín tẹ́ bá tún tan máìkì yẹn lẹ́ẹ̀kan sí i.
Ní ṣé olódo Ọbaṣá?
Mufasir, ẹnì ṣo ńlẹ̀.
Faqala al-Hakam, Hakam sọ báyìí pé alam ukhbirukum bi dhalika, ṣé wọ́n ṣàlàyé fún, ṣé ẹ jẹ́ ń ṣàlàyé fún yín, wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ fún yín ni? Qala Abdurrahman bun Mahdi, Abdurrahman ọmọ Mahdi, an Muawiya, ó ní látọ̀dọ̀ Muawiya bun Abdulkarim, bun Abdulkarim, ọmọ Abdulkarim, ó ní samitu Hasan, mo gbọ́ tí Hasan sọ wípé dhakara sọ̀bìínà faqala hum qawmun ya'buduna al-malaika. Nígbà tí wọ́n sọ̀rọ̀ àwọn sọ̀bìín, àwọn Sabians, faqala, èsì tí wọ́n fi lé ní pé hum qawmun ya'buduna al-malaika, a ìjọ kan ni wọ́n tí wọ́n pọ̀, àmọ́ ya'buduna al-malaika, wọ́n a máa bọ àwọn màláìka.
Rárá, kò sí wọn ọ̀pọ̀ ń bẹ̀ yẹn. No, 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 kò sí wọn ọ̀pọ̀ ń bẹ̀.
Gbogbo ni wọn ò pọ̀ wà ń bẹ̀. Ẹ yọ
Wọn pọ̀.
Kan ni wọ́n tó yá.
wọn ò pọ̀ yẹn jáde.
Ẹ dúró. Ẹ jẹ́ ẹ dúró.
Kò sí wọn ọ̀pọ̀ ń bẹ̀, so ẹ má fi tiyín kún. Wọn ọ̀pọ̀ kò sí ń bẹ̀, ẹ máa ka tiyín tẹ́ ń ká lọ.
Ẹ Ọbaṣọlá, Ọbaṣọlá, rhetorical Arabic word tó bá já sí pé wọ́n pọ̀ dáadáa ní àkíwámù ni wọ́n á lò.
Wọn ò pọ̀. Wọn ò pọ̀.
Bẹ́ẹ̀ ni, kọ́ọ́mù ló wí o.
Ẹ farabalẹ̀. Kọ́ọ̀mù.
Kọ́ọ́mù.
Wọn ò pọ̀.
Kọ́ọ̀mù ló pé ìjọ kan péré. Wọ́n kéré ló ń kà.
So kò wá sọ fún ọmọ kékeré ni wọ́n.
Tó bá yẹ
No, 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 kò sọ fún ọmọ kékeré ni wọ́n.
Ẹ tán bá ní kọ́ọ̀mù, ó yé bẹ́ẹ̀.
Ṣé wọ́n tẹ̀ ti fi wáwù jámù síbẹ̀ tí wọ́n ti fi wáwù sí ẹ̀yà bùdúnà, so dáàmì kì í ṣẹnìkan nìyẹn, wọ́n dẹ̀ pọ̀.
Bóyá àkùwámù.
So bọ́n yẹn sọ pé
Àkùwá àti pé àkùwámù tẹ sọ yẹn, almufasir, àkùwámù jámù lè jámù nìyẹn. Àkùwámù, oye, kọ́ọ̀mù ti jẹ́ jámù fún rẹ, jámù jámù yà máa jẹ́ àkùwámù. Bóyá kọ́ọ̀mù kan, ìjọ kan wà bí, ìjọ kan wà bí, ìjọ kan wà bí, ìjọ kan wà bí, ìjọ kan wà bí. Tán bá fẹ́ fi ìjọ Islam, ìjọ Christianity, ìjọ Mọ̀júsí, tán fẹ́ kó gbogbo wọn pọ̀, wọ́n á ní àkùwámù, àwọn ìjọ lóríṣiríṣi.
Ètò láyé.
Nǹkan tèmi náà fẹ́ sọ, tó bá sọ pé ìjọ kan, wọ́n refer sí pé group kan, tó bá sọ pé tó bá sọ pé ìjọ APC, wọn ò sọ pé wọn ò pọ̀, wọn ò pọ̀, wọn ò sí níbẹ̀.
Gẹ́gẹ́ Ètò láyé àti Ọbaṣọlá ṣẹ́rí. Ẹ máa gbọ́.
Ẹ máa ka kínní ìlọsẹ́, a ní kẹ́ ka kínní ìdélẹ̀.
Ọ̀dà wàkọ́lá Ibnu Jarir, Ibnu Jarir wa sọ báyìí pé hadathana Muhammad bin Abdul Ala. Ó ṣàlàyé ẹ̀ fún àtàlẹ́ tó ṣàlàyé ẹ̀ fún Muhammad ọmọ Abdul Ala. Hadathana al-Muhtamar bin Suleiman, àgbà wa látọ̀dọ̀ Mu'tamar ọmọ Suleiman, an abiyi, látọ̀dọ̀ bàbẹ́, an Hasan, látọ̀dọ̀ Hasan, qala, ó sọ báyìí pé akhbarana Zayad anna sabiina yusalluna ila al-qibla wa yusalluna al-khamsa. Àwọn sàbíyìn táwọn wí, wọ́n á máa kírun. Tí wọ́n bá sì fẹ́ kírun, tí wọ́n bá fẹ́ pé Ọlọ́run, wọ́n á máa dojúkọ kíbla, wọ́n á sì máa kírun ẹ̀ márùn-ún. Qal, ó tún sọ báyìí pé fa arada an yadda'a anhumul jizya, wọ́n fẹ́ dá jizya, owó ọ̀yà, wọ́n fẹ́ dá a padà sọ́dọ̀ wọn. Wọ́n gbìyànjú àti dá a padà sọ́dọ̀ wọn. Wọ́n ti lọ gba nǹkan kan ní ìmọ̀ kó jásí pọ́n ti gba nǹkan kan lọ́wọ́ àbí nǹkan kan ti pa wọ́n pọ̀ tẹ́lẹ̀ ńbẹ̀ tí wọ́n fẹ́ dá padà. Qal, ó wá sọ báyìí pé fakhabara ba'da annahum ya'buduna al-malaika.
Kì í ṣe dídá padà ní yàdó àyẹn o, ẹni sọ̀rọ̀, kì í ṣe dídá padà ní yàdó àyẹn o, fífi lélẹ̀ ní o.
Ẹ̀yìn ìgbà yẹn ló wá
Àfà ẹ̀dẹ̀jọ́ náà, ẹ tún nǹkan tó bá wà ń bẹ̀ dáadáa. Ah.
Wọ́n fẹ́ yín dà bí network yín ti tán ni ẹni
Network, network, no, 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 data kọ́, network ni, àti pé ẹnìkan ń pè mí wọlé lóru yìí ni. Wàkọ́lá Abu Jafar, Abu Jafar, wàkọ́lá Abu Jafar Arrazi, Abu Jafar Arrazi òun náà sọ wáyé pé ó ní balaga ní anna sabiina qawmun ya'buduna al-malaika. Ó láwọn àwọn sabiin, ìjọ kan ni wọ́n tí wọ́n máa bọ àwọn màláìka, wa yaqra'una zabura, tó sì dá sí pé wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Anabi Dawudu rẹ̀ tí í ṣe Zabura Dáúdà, wọ́n gbàgbọ́ òun ni wọ́n á máa ka, òun ni wọ́n á máa lò. Wa yusalluna ila al-qibla, wọ́n á sì máa kọjú sí kíbla tí wọ́n bá fẹ́ kírun.
Àdúà ni, àdúà ni.
Ó yá, kí wá ló yàtọ̀ sí tí mo tú níbẹ̀ yẹn àti tẹ́ tú yìí?
Àdúà ni. Wáyé sọ lúnà ìlàlẹ̀ kíbùlà, wọn á máa ṣe àdúà. Àdúà ni, kì í ṣe irun.
Gbàgbéjàre, àdúrà ní kíni tó tẹ́ bá ń ṣàdúrà, àdúrà lẹ́ máa ń ṣe tẹ́ bá kírun ni.
Ṣán ti délẹ̀
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti délẹ̀.
Àdúrà
Yusọ lúnà tó wà mẹ́ẹ̀.
ẹ mọ kan, ẹ mọ kan, ẹ jẹ́ kí n gbé next page síbẹ̀, káṣírí àṣírí yẹn sì máa tú sí i. Ṣe get? Ká má dúró ń bẹ̀ yẹn, kán máa tún kà, kán kà, kán tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n gbé next page wa.
Mr. Rido, wọ́n ní yusalluna al-khamsa, kí ni túmọ̀ ẹ̀? Wọ́n ń ṣàdúrà lẹ́ẹ̀márùn-ún àbí?
Yusọ lúnà khamusa, ẹ̀ wọ́n ṣàdúà lẹ́ẹ̀márùn.
Ah! Àwọn tó ń kírun ní wákàtí, àwọn tó ń kírun lẹ́ẹ̀márùn, kí lẹ máa sọ fún wọn?
Irọ́ yín ti pọ̀ jù. Irọ́ yín ti ẹ má ẹ gbogbo ẹ má ẹ mọ kan Àṣírí wọn ti tú ni.
Wọ́n ṣàdúrà lẹ́ẹ̀márùn.
Gbogbo ilé, ẹ bá wa power tap o. Tẹ́ ẹ bá ti ganu síbẹ̀, ẹ bá wa share program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Àṣírí wọn ẹ ní nǹkan tó yẹ kó ń irun nìkan kọ́ ló ń kí o. Ẹ farabalẹ̀.
Ìsìtìmọ́lù ló ìsìtìmọ́.
Ẹ bá wa join community o lọ́dọ̀ MS bàbá, ẹ jọ̀ọ́, ẹ sáré bá wa join community.
Irun nìkan kọ́ ló ń kí. Ẹ ka kínní níṣó. Ẹ ẹ kà níṣó, ẹ kà níṣó, ẹ jọ. Àfà Almufasir, ẹ ka kínní níṣó.
Wàkọ́lá Ibn Abi Hatim.
Wàkọ́lá Ibn Hatim sọ báyìí wípé hadathana Yunus bin Abdul Ala.
Akhbirna Ibn Wahab, ẹ jẹ́ máa bá yín kà kẹ́mọ́ tú.
Yunus
Akhbirni Ibn Abi
Yunus wà fún wa nílùú.
Tàbá dálé jàre, ìdídọ́kọ̀ dálé jàre. Ara ilé iṣẹ́ láàrin ìbalẹ̀ yìí.
Akhbaruni Ibn Abi Ziyad, wọ́n fún mi nírò. Talent tó fún mi nírò yẹn, Abu Ziyad ló fún nírò, an abi, látọ̀dọ̀ bàbẹ́. Qal, ó sọ báyìí pé asabiun, àwọn sabiun qawmun mimma yalil Iraq, àwọn ọjọ́ tí wọ́n tẹ̀lé, àwọn ọjọ́ tá a lè sọ pé wọ́n tẹ̀lé àwọn Uruk. Ẹ jẹ́ n bọ́ síwájú, màá ṣàlàyé ẹ̀. Wàhùn kí ni?
No, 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 ẹ ṣàlàyé bò, ẹ ṣàlàyé, ẹ sọ ìbí Iraq.
Tọ́ bá lo gbólóhùn iriku, Àwọn àṣẹ́kùbọ̀ ìrọ́kọ̀, àṣẹ́kùbọ̀ àwọn kan ni. So bí pé kán sọ wípé, ká sọ wípé, ok, for example, mo fi mú lẹ́wọ̀n pé wọ́n ní bóyá nǹkan kan jóná, àṣẹ́kùbọ̀ nǹkan yẹn, nǹkan kékeré. So definitely àwọn ẹni yẹn ti wà ní ìṣáájú, wọ́n ń parun díẹ̀ díẹ̀, àwọn àṣẹ́kùbọ̀ àwọn ọ̀jọ́ kan ni wọ́n.
Ẹ̀yin sọ.
Wàhún bakuthi, àbí ṣé nùn ló wà mẹ́? Torí kò bóòdù dáadáa o.
Bakushi náà ni, Bakushi náà ni.
Ah, wahum bakus, àwọn tá a wí ara bakus ni wọ́n. Wahum yu'minuna bin nabiyyina kullihim, gbogbo ànábì Ọlọ́run pátá ni wọ́n gbàgbọ́ pátá, kò sí kankan tí wọ́n yà sọ́tọ̀ bẹ́ẹ̀. Wa yasumuna min kulli sanatin salathina yawman wa yusalluna ila al-yamin kulla yawmin khamsa salawati. Àwọn tá a sì wí, wọn a máa gbàwẹ̀ kulla sana, ní gbogbo ọdọọdún, thalathina yawman, nínú ọdún yẹn wọ́n á gbàwẹ̀ 30 days. Wa yusalluna ila ẹdúró, wa yusalluna ila al-yamin kulla yawmin khamsa salawat. Wọ́n á máa kírun, àbí wọ́n á máa ìmọ̀ kí n lu ẹ̀jẹ̀ ló méjèèjì, wọ́n á máa ṣàdúrà, wọ́n á sì máa kírun sí apá ọ̀tún ní ẹ̀márùn ní ojúmọ́. Wasuila Wahab bun Mumba, wọ́n béèrè lọ́wọ́ Wahab bun Mumba anna sabi'in, páwọn sabi'in tawi, qala, òun fún wọn létí, ó ní alladhi ya'rifu Allaha wahdahu. Àwọn táwí, wọ́n mọ Ọlọ́run Ọba, wọ́n gbà pé Ọlọ́run ọ̀kan ṣoṣo ni o, kò pé méjì, kò sì bímọ. Wa laysat lahu shari'atun ya'mal biha walam yuhdath kufran. Àwọn táwí, wa laysat lahu shari'atun ya'mal biha walam yuhaddith kufran, wọ́n ní òfin tí wọ́n ṣiṣẹ́ tọ̀ lé lórí, wọ́n ní òfin kankan, wọ́n kàn ṣáà ń lò pé ok, gbogbo àwọn ànábì Ọlọ́run tá a wí, bí wọ́n ti bá ni wọ́n ti ń lò, àmọ́ laysa lahum walam yuhaddith kufran, ọ̀rọ̀ kúfúrú àbí kán máa bọ nǹkan tọ́lọ́run Ọba dá kò sí lọ́dọ̀ wọn. Wàkọ́lá Abdullah sọ báyìí pé bun Wahab, ọmọ Wahab, òun sọ pé qala Abdulrahman.
Ẹ̀yin wàlámì yóò hadis kúfúrà yẹn, kì í ṣe ń tẹ́ sọ yẹn ló wà ń bẹ̀ o.
Kí ló wà ń bẹ́ẹ̀ tu kí n gbọ́?
Wàlámì yóò hadis kúfúrà, kò sí nǹkan tó kà wọn pẹ̀lú kèfèrí, pé à ń sọ̀rọ̀ nípa alágbájá, ẹ̀yin òsín Allah àbó òsín kìíní kan, kò sí nǹkan kan tó kàn wọ́n.
Walam yuhaddith kufuran, ọ̀rọ̀ kẹfìrí kì í tẹnu wọn jáde, wọn kì í sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Ibi tí òun ni mo nǹkan tí mo tú nìyẹn.
Bó ṣe yẹ kó lọ ní rárá.
Nǹkan tẹ́ ẹ túkọ́ nìyẹn.
Ń tẹ́ túkọ́ nìyẹn.
Nǹkan tẹ́ ẹ túkọ́ nìyẹn, ẹnì ṣó ńlẹ̀.
Wàkọ́lá Abdullahi bun Wahab, Abdullahi ọmọ Wahab, qal Abdulrahman bun Zaid, òun sọ báyìí pé asabihun, àwọn sabihun àtàwí ahaluddin minal adiyan, àwọn èèyàn kan tó já sí pé ẹlẹ́sìn ni wọ́n nínú àwọn ẹ̀sìn ìṣáájú. Kánú bí jaziratil musal yaqulun, wọ́n jẹ́ àwọn ìjọ kan, wọ́n jẹ́ àwọn èèyàn kan tó ṣe wípé yaqulun, tí wọ́n máa sọ la ilaha illallah, wọ́n máa dárúkọ Ọlọ́run Ọba, wọ́n gba pé kò sí nǹkan kan mí lẹ́yìn Ọlọ́run, gẹ́gẹ́ báwọn tànàbí Ọlọ́run ṣáájú náà ti ṣe. Walaysa lahum amalun, àmọ́ àwọn táwí wọn ò níṣẹ́ kankan tí wọ́n ń ṣe, wala kitabun, wọn ò ní tírà, wala nabiyyin, kódà wọn lánàbí, illa qawlu la ilaha illallah, ju pé kọ́ máa dárúkọ la ilaha illallah. Faqal qala, àwọn tó báyìí pé walam yu'minu bir rasul.
Jẹ́jẹ́. Ẹ yẹ ká jẹ́ Abáṣọlá.
Àfà Àfà.
Ok. Olówó Èkó.
Àfà tó kankan, ó túmọ̀ sí pé àwọn sábíà yẹn, ẹgbà pọ́n wọn lọ́kọ̀ọ́kọ́ ń ṣe láìláìlàlà tí Muhammadu tó dá yá bí.
Àwọn kọ́, anabi Adam làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe la ilaha illallah.
Ṣebí ọ̀tẹ̀ kà tó ń sìn lélẹ̀ ẹ jẹ́
Wọ́n tún ní olówó Èkó, wọ́n tún ní Adam ló kọ́kọ́ ṣe láìláìláìlá.
Orí anabi Adam ni.
Ní láìláìláìlá ti bẹ̀rẹ̀.
Kílẹ̀
Anyway, ibi tẹ́mi tẹ̀ kọ́ fẹ́ lọ ni pé mo fẹ́ kọ́ mọ̀ pé ǹjẹ́ mọ̀ pé àwọn Sabians yẹn, ṣìgìdì láìláìláìlá Allah yẹn, ṣìgìdì ni lọ́mọ sọ pé kò sí ṣìgìdì kan láìláìláìlá, kò sí ṣìgìdì kan ìlà Allah, àyàfi ṣìgìdì Allah òun. But torí pé wọ́n ti tú Allah yẹn sí Ọlọ́run fún yín, òun lẹ fi wà confused, lẹ́yìn náà ṣe fi ń tú ń bì wípé wọ́n sọ pé láì pé kò sí kíní kan àyàfọ́ Ọlọ́run. Allah yẹn ṣìgìdì ni. Àwọn Sabians yẹn ló ń bọ ṣìgìdì yẹn. Àwọn ló ń sọ pé láìlà ìlànà, wọn ò níwèé, wọn ò dẹ̀ nójíṣẹ́. Ẹ̀ka ń bẹ̀ fún ara yín. Wọ́n ń gbàwẹ̀ Ramadan, ẹ̀ka ń bẹ̀ fún ara yín. Wọ́n ń kírun lẹ́ẹ̀márùn, ẹ̀ka ń bẹ̀ fún ara yín. Wọ́n ń kọjú sí kíblà, ẹ̀ka ń bẹ̀ fún ara yín. Meanwhile, that Allah táwọn Sabians yẹn ń ṣe tí wọ́n ń kírun fún yẹn, ṣìgìdì ni. So kẹ́ẹ̀kan àṣírí tó kọ́kọ́ túmẹ̀ yẹn, kẹ́ẹ̀kọ́ mọ bí àwọn tó ní Allah yẹn, ẹ wá ṣe ẹ fúnra yín, ẹ tún wá lọ research wípé ibo ni location àwọn Sabians yìí, ibo náà wà. Tẹ́ bá ti mọ location ibi táwọn Sabians yìí wà, ẹ̀hẹ́n, àá wá gbé ṣìgìdì kan jáde, àá gbé àdìtì jáde, ẹ̀ẹ́ka àdìtì yẹn, àá fi ṣìgìdì yẹn wọ̀nyí.
Ms.
Lẹ́yìn ẹ ṣe sùúrù, ẹ̀yẹn délẹ̀.
Ọ̀yà ẹ̀dílẹ̀.
Lẹ́yìn tí a bá ti tẹ́ bá ti ka àdìtì yẹn, Tá a ti gbé ṣìgìdì yẹn jáde, a lè kọ́kọ́ gbé ṣìgìdì yẹn jáde fún yín wípé ṣìgìdì yìí, ibo ló wà. Mo tún lè play fídíò ìkan nínú àwọn sheikh yín nígbà tí wọ́n kọ́ rí ṣìgìdì yẹn. Wọ́n sọ ibi tí ṣìgìdì yẹn ti wá. Ẹ jọ̀ọ́, tó bá ti wọlé, ẹ máa mute. Wọ́n sọ ibi tí ṣìgìdì yẹn ti wá. Ẹ wá àwọn Sabians tó wá ṣe láìla ìlànà yìí, ẹ wá lọ wo location ibi tán wà, ẹ wá rí wípé ọ̀dọ̀ wọn ni ṣìgìdì yẹn ti wá. Àwọn náà ni ṣìgìdì Allah yẹn. Àwọn Muhammadu wá hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. La ilaha illallah, ó dẹ̀ fi Muhammadu Rasulullah, torí pé àwọn yẹn wọn ò nójíṣẹ́, àwọn people yẹn ò nójíṣẹ́. Muhammadu wá wò pé, "Ah, this is an opportunity for me. Àwọn eléyìí ò nójíṣẹ́ náà, èmi náà lè máa cook lamba, kí n máa cook story pé Allah yẹn ń bá mi sọ̀rọ̀ náà." Ó dẹ̀ fi Muhammadu rọ̀. Tẹ́ ẹ bá wá lọ wọ̀, ẹ́ rí wípé ó ní wọ́n pa òun láṣẹ kóun máa, torí bá àwọn kan ò gbà. In fact, tá a bá tún gbà tafsir mi jáde, ẹ̀ tún rí nígbà tí Muhammadu bẹ̀rẹ̀ sí sọ pé òun ti Allah ti pe òun o, tó wá ń rí tó ń kírun, tó ń rí tó ń gbàwẹ̀, wọ́n ní, "Ah, ah, kí ló ń ṣe bọ̀bọ̀ yìí?" Àwọn Sabians yẹn ni jàre, torí pé gbogbo nǹkan táwọn Sabians yẹn ń ṣe, òun lẹ̀ ń ṣe nínú Islam. Ẹ̀ ń ṣàlù àlá kẹ́ ẹ tó kírun, àwọn Sabians yẹn kọ́ tó kírun, wọ́n á ṣàlù àlá. Ẹ̀ ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́, àwọn Sabians yẹn ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́, same time. Ẹ̀ ń ṣe hajj, àwọn Sabians yẹn ń ṣe hajj. Ẹ̀ ń lọ sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátápátá nínú gbogbo òpó ẹ̀sìn Islam, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. Bí kódà bẹ́ẹ̀ ṣe ń sin òkú, tẹ́yìn sọ pé ẹ̀ ń sin òkú yẹn, ẹ máa tẹ́ òkú lẹ́ẹ̀wé láṣọ, àwọn Sabians yẹn ló ń sin òkú. So Muhammadu kàn rebrand the Sabians rituals, ó dẹ̀ rename ẹ̀ as Islam. So there is nothing in Islam. It is pure idolatry, it is pure scam. Wọ́n gbé wá láti wá fi enslave wa ni. Fún ara yín bí ilẹ̀ kà jáde, tá a bá gbé àdìtì jáde ń sìn, àdìtì nípa Allah, tá a dẹ̀ gbé ṣìgìdì Allah yẹn jáde, tẹ́ ẹ̀ dẹ̀ wá lọ wo location ṣìgìdì yẹn, bí wọ́n ṣe ń bọ ṣìgìdì yẹn, ẹ̀ rí i pé ibi táwọn Sabians yẹn wà ní. It's as simple as that.